Oṣù ojoṣù fẹ́rẹ̀ o. Ìjọyọ̀ òjòṣù. Kálá máa kìlọ̀ fọmọ rẹ o.
Lọ gbé owó tó wà lọ́wọ́ tiẹ̀.
Ọlọ́kìnrin ti gàjà ojú tọ́lẹ̀ ọ̀dọ́gbọ́. Ìjàmbá o. Ìjàmbá iye iye. Kò ṣe kò ṣe wọ́n lè ilé wọ́n ò bá.
Àbíkẹ́, ó ní nǹkan kan tí ó ń rú mi lójú tí mo fẹ́ béèrè. Kí ló dé tó jẹ́ pé tá a bá lọ fún operation, tá a bá gba properties lọ́wọ́ àwọn victims wa, a lè gba Venza, a lè gba latest Benz? Ó kàn máa yà mí lẹ́nu, wàá kàn déédéé sọ pé kán bọ́ aṣọ wọn, kán bọ́ bàtà, even though tún lè nìkan bọ́ boxers, wàá dẹ̀ kó slippers fún wọn, wàá dẹ̀ gbé wọn sórí ọ̀kadà, wàá ní kọ́kadà máa gbé wọn lọlé. I don't understand.
As if ìyẹn gan ò tó lásán. Ilé tó ń dùn mí pọ̀, tá a bá tún wá gbà yẹn tán, a nílò fún àǹfààní ara wa, ká fi flenjọ, ká fi have fun, ká wà happy. Ẹ́ a tún wá ní ká kó wọn, ká lọ kó lọ fún àwọn ọmọ aláìníyàá, àbí ká máa fi ṣe sàrà kiri. A lò fún ara wa, not to our own benefit. Ah, ó gbá lára mi, ó ń dùn mí o. Ah.
Ẹ̀yin babe, ṣé máa calm down?
We are calming down.
Ẹ calm down, ẹ máa ní láti calm down because ṣé rí gbogbo àwọn nǹkan tí ẹ sọ tán sìn, máa ṣàlàyé fún yín o. Nǹkan kan sápamọ́ sí abẹ́ nǹkan kan ni, àti pé ẹ̀yìn ní ọ̀rọ̀ tí kò bá pọ́n ẹnìkan kì í kà. Tó bá tó time, fúnra ra mi máa pè yín jókòó, máa dẹ̀ explain fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ka báyìí. Ó ti pọ́n báyìí, ẹ jẹ́ ká ka. Bẹ́ẹ̀ ni.
Kò lè rọra ṣe bí mi ni mo béèrè ọ̀rọ̀. No, Àgbékẹ́, mo tún fẹ́ béèrè pé.
Pé kí ni? Ẹjọ́ yín gan ti fẹ́ máa pọ̀ jù. Ok, èmi ni mo sọ pé kẹ́ calm down. Kò tí ì tó time tí máa explain fún yín. Ṣé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ó ní explanation o. Tó bá tó time, máa sọ. Àti pé bẹ́ ṣe ń wò mí yìí, health mi ò gbé gbogbo àwọn ẹjọ́ tẹkọ̀ ṣáà ń béèrè question nígbà tí ò tiẹ̀ tí ì tó time tí máa ṣàlàyé fún yín. Ẹ wò, ẹ jẹ́ kí èmi lọ rest. Bóyá ní tàbá ti next operation dé, bí a máa pè yín, máa ṣàlàyé fún yín gbogbo nǹkan tó rí yín lójú yẹn. Fúnra mi máa ṣàlàyé fún yín. Kò yín ṣe ti gbọ́, ṣe wà okay.
Sori bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ yìí mo máa tọpinpin ẹ̀ délẹ̀. Ṣáà lè béèrè ni.
Wetin be your own?
Why you go ask?
Ah, ó fọ́ ní kí ló dé tọrọ ọ̀ka ẹ̀ lára mi ò èmi ṣáà ní first person tó kọ́kọ́ béèrè. Èwo ni pé kí lè ta lè béèrè? Ó ní kò tí tó àsìkò ọ̀rọ̀, tó bá tásìkò ọ̀rọ̀ ó máa sọ̀nà. At least Affect ẹ̀ náà.
Ìgbà wo? Ìgbà wo?
Bóyá kò ní cream rà bó o lè drive motor or anything. Ó ti máa ń tẹ̀ nǹkan personal, kò tí ì tó nìyẹn.
A máa take it personal o. Ó gbá lára mi o.
Wàá wà òkè. Alright.
Bínú bá jólókò, màjàlá délé ṣòfófó.
Ẹ̀yin ẹ kéré ẹwẹ́ ẹbí ń tẹ̀ bílò yàrá ya yín gùn tó bẹ́ẹ̀, èmi lẹ́yìn yìnbọn mọ́. A kì í ságbi lọ́gbẹ́.
Kíni?
Ẹnìkan ò kì í ta àrọ̀ gidigba lọ́fà lálẹ́ òde.
Fìyẹn lẹ̀ sítórì níjọ.
Bí pẹ́pẹ́yẹ bá jòkúta ni èmi ní òfìsì.
Gbà yẹn wá kọ format. Bọ́lá bá wọn máa bọ́bọ̀ wá jọ kí ló.
Ẹ̀yin kẹ̀ ó yẹ ẹ jókòó kálẹ̀, ẹ jókòó. Irú yín kẹ̀. Ọjọ́ gbogbo báyìí ni tó lè, ọjọ́ kan báyìí ni tó lóhùn. Irú yín ẹ̀yìn mélòó lára yín? Hello, officer.
Bí dàǹdàbìrì bá lugi, afẹ́kọ̀ọ́.
Ta ni wọ́?
Èmi Àgbékẹ́, ó tún bèrè lọ́wọ́ mi wípé ta ni èmi? Ò ń dá àwọn ọmọ mi dúró. Ó yá, ẹ dìde. Òbí mi pé kí ló wá ń ṣẹlẹ̀? Má fi ìbọn tó wà lọ́wọ́ mi, má fi fọ́ orí ẹ̀ dànù.
Irú ẹni wọ́n sọ ni. Ó kéré òdìgbò.
Níbo ló wà? Ó yá, ẹ máa lọ lé. Bàbá yín ni ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Èmi Àgbékẹ́.
Ọmọ yẹn mọ̀ sọ pé òun ò pa mí. Ẹ dúró ká ní pé ìbáwá lọ́gbọ́n àti nígbà ńkọ́. Jọ̀ọ́, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Kí ló fẹ́ gbà lọ́wọ́ mi gan? Tó ń lé mi káàkiri. Àwọn tá a bá lé ni tá a bá pa ni a máa ń padà lẹ́yìn ẹni ni. Ìwọ ò padà lẹ́yìn mi.
Mi ì lè padà lẹ́yìn ẹ̀. Mi ì lè padà lẹ́yìn ẹ̀ rárá. Ṣé ìwọ ò mọ̀ wípé eré tí ajá bá fi 20 ọdún sá, irin fàájì ni fún ẹṣin tèmi Àgbékẹ́?
Kí ni wàá mọ tí mo fi tó fi ń lé mi káàkiri? Kí ni mo ṣe fún ẹ? Kí ló fẹ́ gan? Kí ló fẹ́ gbà lọ́wọ́ mi?
Kí mo fẹ́ gbà lọ́wọ́? Wọ́ wòkè wọlé lé ní ìrora yìí.
Má jẹun wòkè, má jẹun wọlẹ̀. Má jẹun wòkè, má jẹun wọlẹ̀, má jẹun ráyé mọ lónìí. Wò ó, wò mí, ká ní pé tówó bá ní, owó ìṣe problem mi. Wò mí, mọ́tò tó wà lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀, owó ń bẹ lẹ́yìn bùtù ẹ̀. Inú ilé báyìí gan owó tó wà, sọ èyí tó bá fẹ́ máa fún ẹ.
Èmi Àgbékẹ́, owó lẹ́mi tí mo fi owó ara mi ṣàánú àwọn èèyàn, mi ì bá ti owó wá. Ẹ́ ajá mọ ọmọ tí ẹ fún lọ́mọ, ó mọ tó yá kì mọ́lẹ̀, gbogbo ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ tó ti ń dálé gbòdò láti ọjọ́ yìí. Wo àkókò ẹ̀ ti tó lẹ́ni gangan ìráyè mọ́.
Wọ́n sì bẹ́ẹ̀, wọ́n sì bẹ́ẹ̀, wọ́n ní ká gbó mi tó wò ó, ó ṣe lè rí fún mi. Mi ò ní ṣe irú ẹ̀ mọ́, pé lè fà mí létí tí n bá tún ṣe irú ẹ̀, ìwọ gan fúnra ẹni kọ́ padà wá pa mí. Mo promise ẹ, mi ò ní ṣe irú ẹ̀ mọ́. Foríjì mi. Mi ò ní ṣe irú ẹ̀ mọ́.
Kí n dáríjì ẹ̀, mo dẹ̀ ti foríjì ẹ̀ yẹn.
Ṣé mo dúpẹ́? Ṣé mo dúpẹ́?
Ó dá jìnnìjìnnì bọ́lẹ̀. Ó dá jìnnìjìnnì bọ́lẹ̀.
Màmá, ẹ mọ̀ mí o, ṣùgbọ́n èmi mọ̀ yín.
Ẹ mọ̀ mi.
Mo mọ̀ yín dáadáa. Wọ́n ti máa ń kọjá níbí. Ẹ má ṣì mí gbọ́ o, mi ló ní wàhálà ni o. Àmọ́ mo rí i pé ẹ̀yin àtàwọn kan jọ máa ń fa wàhálà tí wọ́n ti ń kọjá.
Yóò kú dà fún yín. Ọ̀nà àtijọ́ àti mo ní. Mo tọ́ mo jẹ wọn lọ́wọ́, mo sì ní ìsanwó wọn. Ó dà mo wí fún yàgì pé bí bá ti rọ́pò adìẹ kó mú mi lọ. Nígbà sanwó wọn díẹ̀ díẹ̀ tí wọ́n sọ tán. Ọ̀nà àtijọ́ àti mú ní.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé wàá rí nǹkan tí màá ṣe? Ẹ ní sùúrù, ẹ nǹkan tí màá ṣe fún ẹ gba owó yìí. Mo fẹ́ kẹ́ san gbèsè yín bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ san gbèsè yín, má kùn sí, má kúnlẹ̀ fún mi. Mo fẹ́ kẹ́ san gbèsè yín bẹ́ẹ̀. Ṣé wàá rí lè tó kù, ẹ fi tọ́jú ara yín. Èmi wá fi dá yín lójú wípé lóòrèkóòrè máa máa yọjú sí yín. Tó bá wá ní nǹkan tẹ́ fẹ́, èyí máa bá mi sọ.
Àdúrà yóò gbà. Tíjẹ́ tí mo ní níyín lára, ẹ mọ̀ lọ́rẹ̀, ẹ mọ̀ bọ̀.
Àṣẹ o, àṣẹ o. Àgbékẹ́ ọmọ Sìfáwù, ó kú gbìyànjú, ó kú ọmọ ṣe. Ṣó wá rí látòní lọ, ó ti di alábàárìn. Wọ́n á mọ wí báyìí tẹ̀lé mi. Ògbólógbòó agílítí ní forí jọká.
Ògbólógbòó agílítí ní forí jọká.
Ògbólógbòó aláàmù ní tàgìrì sàṣà.
Ògbólógbòó aláàmù ní tàgìrì sàṣà.
Òtítì tí forí tì fọba òtítì.
Òtítì tí forí tì fọba òtítì.
Kó mọ́ forí tì fọba òtítì mọ́.
Kó mọ́ forí tì fọba òtítì mọ́.
Kó mọ́ forí tì fún wọ Àgbékẹ́ ọmọ Sìfáwù.
Kó máa forí tì fún èmi Àgbékẹ́ ọmọ Sìfáwù.
Ikú tó fẹ́ pa ọ́ òtítì kó mọ́ forí tì fún ọ.
Ikú tó fẹ́ pa èmi Àgbékẹ́ òtítì kó máa forí tì fún mi.
Àrùn tó fẹ́ ṣèwọ Àgbékẹ́ ọmọ Sìfáwù òtítì kó mọ́ forí tì fún ọ.
Àrùn tó fẹ́ ṣe èmi Àgbékẹ́ ọmọ Sìfáwù òtítì kó máa forí tì fún mi.
Níwọ̀n ìgbà tó bá ti ń gbọ́rọ̀ sí mi alábàárìn rẹ lẹ́nu, ikú kankan ò ní ọ́ pa o, torí kú kì í pẹ̀ta lójú ọ̀run. Ẹ̀yìn ẹ̀yìn báyìí ló gbé sùn, ikú kan ò ní ọ́ pa.
Alábàárìn mi, o ṣeun, o ṣeun, mo dúpẹ́ o.
Hell no! Kí lè sọ fún mi? Ṣé ọlọ́pàá lẹ́yìn yìí? Ẹ sọ fún mi, ṣé agbófinró ni yín? Nígbà tí a bá fi àìmọye ọdún tẹ́ fi pinlẹ̀ wèrè, ìgbà ọdún wèrè yín fẹ́ jájà. Ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n fọkàn bọ̀ yín pé kó bọ̀, ọ̀tọ̀ ní nǹkan tí ẹ̀ ń bọ̀. All right, I'm listening. Iṣẹ́ tí ìjọba tó gbélé yín lọ́wọ́, how far have you gone with it?
Sir, we are trying our best, sir. Ṣùgbọ́n gbogbo ìgbìyànjú wa, pàbó ló ń já sí.
Bẹ́ẹ̀ni sir, we are really trying our best, but ó dàbí pé omi ti pọ̀ ju ọkà lọ ni o.
Omi pọ̀ ju ọkà lọ. Omi ó pọ̀ ju ọkà lọ. Ṣé iná ẹ wò, ẹ gbọ́, ẹ fi tí ara yín gbọ́, ṣé dialogue gidi ló jáde lẹ́nu yìí? Eh? All right. I love that response. Mo fẹ́ bẹ́ẹ̀. Dialogues yẹn ó beautiful. But let me assure the two of you, by the time tí ẹ bá fi iṣẹ́ yìí tẹ́ fi pìtàn, tẹ́ ìṣí ṣọ́ọ̀bù àkúbè, tẹ́ bẹ̀ sí ń ta àkúbè, ẹ mú yàtọ̀ nínú iṣẹ́ ọlọ́pàá àtẹni tó ń ta àkúbè. Tó bá yàtọ̀ bá sọ ẹni ẹ take oath, ṣé oath tẹ take, ṣé bẹ́ẹ̀ ṣe ní ẹ ṣe máa máa ṣeré? Mo di ojú mi, tí ó bá pé ìṣẹ́jú 2 kẹ́ ẹ parẹ́. You
Sir.
Officer, can you imagine this? Ọ̀rà àbọ̀ wá bá ní ọ̀rọ̀ tìyín. Officer Tade, bó ló bá ọ̀rọ̀ case honourable, bó ló bá dé?
Myself and my team àti lọ arrest wọn lé ní a máa gbé case wọn lọ sí court lọ́la.
I trust you. I trust you. I'm happy to hear that. Thank you. And you can go back to your office. Ṣe bẹ́ẹ̀ yàn rí? Ṣé bẹ́ẹ̀ jọ pàṣẹ ni? Ẹ wá sọ fún mi pé omi.
Ẹ gbójú sókè. Gbogbo nǹkan tó wà nílé yìí, ó di ẹ̀dá yín lójú.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo ní leléyìí.
Gbogbo nǹkan tó ní lélẹ́yìí.
Gbogbo tí mo ní nìyẹn.
Ó dẹ̀ dá yín lójú wípé gbogbo nǹkan tó ní lélẹ́yìí. Ó yẹ ṣojú sókè. Gbogbo nǹkan tó wà nílé rẹ̀. Bí gbogbo onílé ìṣe tóbi tó yìí. Ìyà ń jẹ yín ni.
Jọ̀wọ́, mi ò lè parọ́, irọ́ náà pa ọ́.
Irọ́ náà pa.
Olórí lẹ́yìn tó parọ́ fún mi. Àbí? Ó tún parọ́.
Mi parọ́.
Ó ní. Ẹ́! Kí ló ha ilé ni? Olè ní ẹ.
Mi ò rántí ni.
A ní olè ní ẹ.
Mi ò rántí ni.
Adúlù nǹkan báyìí wà nínú ilé.
Mi ò rántí ni.
Olórí láyà. Ṣé ìwọ ò mọ̀ wípé ẹni tó bá parọ́ ó di dandan kó jalè ni? Ó mọ̀. Fine. Ìjìyà wà fún gbogbo ẹni tó bá ti ń parọ́ láyé. Ṣé ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹ́?
Olókìkí ti gàjà. Ojú tó lé ó tókò. Ìjàmbá o. Ìjàmbá iye iye. Kò ṣe kò ṣe wọ́n lè lé wọ́n ò bá.
Actually, ọ̀rẹ́ ẹ̀ tó ní kó wá sọ́dọ̀ mi, ó ti ròyìn ẹ dáadáa fún mi. So mi ò ní fẹ́ kó o ṣiṣẹ́ tí ò dáa fún mi rárá. Nítorí olórí burúkú tó lọ yẹn, iṣẹ́ tí ò dáa ló ṣe fún mi o. So mi ì fẹ́ kó o misbehave at all. Kó o behave ara ẹ̀.
Madam,
Ọmọ ìjẹbẹ̀rì ní máa jápọ̀ àyà. Sẹ́ẹ̀sì rí ọmọ lẹ̀lẹ́ bẹ́ẹ̀ tẹ́ ní fún báyìí yóò tún jábọ́ lẹ̀ ni. Sẹ́ẹ̀rí sẹ́ẹ̀ dírẹ́bà yìí, àjẹbí tiwa nù ran wa ni. Nígbà èmi kọ́kọ́ máa bẹ̀rẹ̀ iṣẹ́ dírẹ́bà ní mọ́tò wíwà, tírélà mo fi bẹ̀rẹ̀. Ọjọ́ kan láti Ìbàdàn bí mo ti lóòdù pẹ̀lú tírélà, mo ń lọ Mọ́kúá. Èmi ò mọ̀ pé táǹkì epo ti bọ́lẹ̀ kúrò lẹ́yìn. Mo gbé orí dé ọ́fíìsì torí pé kí nǹkan kan má ṣe ọkọ̀. Nígbà tí mo wá dé ọ́fíìsì, wọ́n ẹ̀sẹ̀ fi orí mi, orí tírélà mi ránṣẹ́ ipe kan lọ gbé táǹkì ọjà tí mò ń gbé lọ gan wá. Nígbò tó wá yá, mo bẹ̀rẹ̀ sórí àwọn lọ́rì kéékèèké máa bá wọn kó ẹrù. Mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa wa reluwé. Ẹ̀gbọ́n mi tó fẹ́ mú mi wọ reluwé, ọkọ̀ láti wọ́n bẹ̀rẹ̀ sẹ́ ń bẹ̀ lókun.
Mo ti gbọ́. Eléyìí tó sọ sílẹ̀ yìí ó tún lágbára o. Fọlákẹ́, ṣé o like ẹ̀ ṣá?
Mom, mo rò pé màá yìí máa lè bá wa ṣiṣẹ́ o. Because he was talking about trailer, tanker, everything, lorries and co. Kó má lọ wà mí sẹ́nu trailer o.
Ah, Ọlọ́run ní jẹ́ ikú yín àfọ̀là ẹ̀ lè kánjú kù. Bí mo ṣe ń wo yín ẹni báwọn wọlé palẹ́ mèrè sẹ́rí ẹnu yìí, Ọlọ́run má jẹ́ òkó bá mi ni. Ọlọ́run ni ò tí ì jẹ́ sọ tí Nnamdi Azikiwe gan.
Kí ló ṣe é? Kí ló ṣẹlẹ̀?
Èmi mọ ọwọ́ mi ni ó ti kú.
Oh my God.
Mọ́tò, táyà mọ́tò fọ́.
It is well. Jókòó, jókòó. Jókòó, jókòó.
Ẹ ṣé jàre.
So kí ni kò fún ẹ, kí ló máa mú?
Ní tó bá ti wà ní madam.
Lọ mú soft drink wá.
Soft drink. Ẹni tán bá rí AK-47 náà wọ́n bá ń da díẹ̀ sí.
Kí ló ń jẹ́ báyìí?
Èyí funfun ni inú mi.
Ṣé kò ń ṣe pé ó ń mọtí?
Ah, Ọlọ́run ní jẹ́ ìmọ̀ wa ọkọ̀ ìmọ̀ mọtí tínú mi bá dùn mọ́ máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Mom, you really need to think about it.
I will. Definitely. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Sórí ọmọ mi ni mo fẹ́ kó máa bá mi wà. Mo wá fi Ọlọ́run bẹ̀ ẹ́. Jọ ibi tí mo bá ní kó gbé lọ ní kó gbé lọ. Má wá ọmọ mi níwàkuwà. Má ṣe bí olórí burúkú tó lọ yẹn bí mo ṣe sọ fún ẹ.
Mi ní báyìí lójú jẹ́.
Ok, o ṣe. Jọ mo wá fẹ́ kó sòótọ́ fún mi o. Ṣé kò ń ṣe pé òun mu ọtí? Torí mo ní kó fún ẹ ní soft drink lẹ́ẹ̀kan, òun sọ̀rọ̀ AK-47.
Mọ́mì, ìyẹn mọtí torí inú mi tó dùn pé gbà mí síṣẹ́ lónìí ló jẹ́ n fẹ́ fi bánu wò. Ní mú.
Ok, tó bá rí bẹ́ẹ̀, mi ní kó má mu ọtí o. Ṣùgbọ́n tó bá ti fẹ́ wa ọmọ mi, má mu ọtí rárá. Èló ni ká máa fún ẹ?
Ẹ ti ṣe dáadáa fún mi náà, n tún gbọ́dọ̀ béèrè owó lọ́wọ́ yín nígbà tí níbí náà ní màá gbé. Bóyá kẹ́ ẹ fún mi 500,000 lóṣù.
Ẹ́ 500,000?
Ó kéré.
Ìyẹn ti pọ̀ jù. Ṣojú pé kó bá mi wá ọmọ mi lọ ni. ₦30,000 lèmi ní o.
Àwọn mọ́tò ńláńlá lẹ nínú ọgbà.
₦30,000 kò tí mo ní.
Ọmọ ìyá mi, ẹrù ti wà ńlẹ̀ báyìí. Àlàyé dé ká bẹ̀rẹ̀. Alẹ́ mi ó pọ̀. Lálẹ́ o, àgbàlagbà.
Ṣe fẹ́ gbọ́? A gbìyànjú. Tó o bá yín wá, ó yẹ ká yínra wa. Ẹ wọlé ẹwẹ́rù. Nítorí wàá ṣẹlẹ̀ sí ni kì í ṣe rí owó yìí. A ní pín sí. Tó bá di weekend, máa pè yín, bàbá ṣe máa ṣe máa jẹ́ kẹ́ mọ̀.
Bàbá àti lọ àti bọ̀, ìjọba rí ibi níbí ń wọlé. Ẹ jẹ́ ká bẹ́ẹ̀ kí ní lọ́wọ́ kan kébòdì dẹ̀ máa gba àti ẹ̀ lọ.
Proper.
Bàbá.
Proper.
I dey answer you now.
Proper.
I dey hear me.
Kí ló bá bínú? Ta ni bí, ta ni tó rí bí yẹn?
Ibi lélẹ̀ àwọn aráàlú bí ẹ jẹ́ ká ṣá bí lẹ́ẹ̀kan kíkẹ́ everybody mọ bó ṣe wà sí. Oníkà máa yọ bá wa sí lẹ́nu.
Ọ̀gbẹ́ni farabalẹ̀, ọ̀gá ní adó di weekend, yóò di weekend, ọ̀gá ò lè dà wá sátijọba ti pẹ́.
Kí ni wọ́n mọ̀ mẹ́mẹ́ ló mọ ó mọ mẹ́mẹ́mẹ́mẹ́. Bàbá, ẹ jẹ́ ká bẹ́ẹ̀ kínní kẹ́gbòdì wọ́n lọ.
Proper.
Bàbá.
Proper.
Bàbá.
Mo máa ń sọ fún ẹ, ọmọ àti kó jẹ máa lè lówó jù. Lọ́wọ́ ṣé òun dáùtù mí sí?
Wọ́n dáùtù yín.
Àní ṣe orí owó ìṣẹ́. Ó di weekend ká tó pín.
Bàbá, ẹ má yẹ kó lọ bẹ́ẹ̀. Ó ń pẹ́, ó ń pẹ́ ló dọ̀ṣẹ́, ẹ jẹ́ ká bẹ́ẹ̀ kínní kẹ́gbòdì mọ nǹkan tó wọ̀n. Ẹ má yẹ kó pẹ́.
Proper.
Bàbá.
Ṣé òun bá mi drag ni ẹ?
Mi drag.
Ah, weekend la máa pín owó ìsìn.
Bàbá, ẹ jẹ́ ká pín sí i. Ẹ jẹ́ ká pín sí i. A ti lọ forí lakú, a dẹ̀ ti dé nìyẹn. Next thing ni pé ká bẹ́ẹ̀ kí ní everybody mọ nǹkan tó wò. Ẹ má máa jẹ́ kó pẹ́, ó pẹ́ ló dọ́ṣẹ́ jọ. Abẹ́ fi ẹ́ lẹ̀.
Ká pín sí.
Ẹ ká ṣá bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kó wà bó ṣe wà.
Òdì ẹ̀rí sọ lóòótọ́ so that a bá pín ní ká gbá ṣe kí ni?
Kò fàn.
Àbí?
Sálẹ̀ o. Àbá mi ò gára o.
O make sense.
Make sense.
O make sense.
Ah, ọ̀gá mi.
Àbí wọn lọ fẹ́ ká pín?
Ah, weekend ti dà. Ń dúró di weekend.
Ah. Máa pè ẹ́.
Ah, ọ̀gá.
Bàbá olówó, ó yá gbé ojú ẹ sókè. Gbé sókè! Ah! Mo ní kẹ́ gbójú yín sókè. Ẹ ya wèrè ni. Ẹni bá fojú kan ẹ̀mí Àgbékẹ́, ó fojú kan ikú. Nítorí ọjọ́ tí ìgbín bá fi ẹnu Bayọ̀ ló gba ọ̀run lọ.
Ẹni tó bá fi ojú kan Àgbékẹ́, ọjọ́ tó bá ti fojú kan báyìí ló ń di ẹbọra.
Ṣé gbogbo owó tó wà ní rèé? Sọ̀rọ̀! Ó lè sọ̀rọ̀ ni.
Ẹjọ́ tó lọ lóhùn, ìjọ ẹ má pa wá, owó tó kù nínú ilé lélẹ̀.
Bẹ́ẹ̀ni sáhùn lọ ṣe. Kò kọ́ ẹ rárá nítorí òun mọ nǹkan tí ọkọ ẹ ṣe. Ọkọ ẹ ti rà ó dẹ̀ di dandan kó sanwó.
Bẹ́ẹ̀.
Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ̀ka kankan.
Yeah, forgiveness is a sin. Ó ṣí èrè ni mò ń sọ̀rọ̀ owó.
Gbé fún ẹja wèrè kọ́ ni wèrè làwọn lè ní.
Àgbékẹ́, kí ló dé?
Wetin happen? Ilé àwa kọ́ la ní.
Ta ló wà ní?
Kí ni?
Ah, Àgbékẹ́ kí ló ṣẹlẹ̀?
Kò ṣe é jọ. Má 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 bàbá mi á dùn mọ́.
Wetin happen? Na only you come operation. Wetin dey do you?
Ah ah, ní sùúrù. Ó yá, ta ló lówó?
Àwọn ọmọ aláìní ló ní.
Mo fọ́ o, mo ṣiṣẹ́ fọ́mọ aláìní.
Alábàárìn mi. Gbà. Di fáwọn aláìní.
Ẹ́.
Ah! Àgbékẹ́, no wàhálà.
Ọ̀rẹ́ mi, a ní kó má worry, máa pì ẹ́, máa wá yọjú sí ẹ, má ṣe yọnu, ṣó ti gbọ́? Okay. Alright, máa kẹ́ ẹ later. Báyìí wá.
Báwo?
Fine.
Ẹ mo fẹ́ débi tí mo sọ pé mo fẹ́ délé ni.
Dájú wa.
7 máa dé.
Ẹ má sọ fún mi pé tí ń lọ ń sìn o. Ṣé mo tẹ́kọ̀ọ́ tí mo béèrè lọ́wọ́ yín ní bedroom? Ẹ ẹ̀ fún mi, ẹ ẹ̀ dẹ̀ sọ kọ́kọ́ lórí ẹ̀.
Bèrè wa ṣé títí ń dùn ẹ́ sí? Mo ní mo fẹ́ jáde, mo ní kí n má sọ pé mo ti ń lọ sí. Ṣé o mọ nǹkan tó ń sọ ni? The second day pa ọ̀rọ̀ owó tó sọ yẹn. Àtijọ́ sọ́nù ilé, mo ní mi ò tí ì lówó sí. Kí wàá ní nǹkan tí fẹ́ máa kí ló fẹ́ máa bá mi fà á sí?
Bọ̀ ẹni sùúrù náà, ṣé gbogbo ìgbà téèyàn máa ti béèrè nǹkan lọ́wọ́ yín, tẹ́ máa máa post èèyàn, tẹ́ máa máa postpone ẹ̀, tẹ́yìn fún yàn, kí ló ṣẹlẹ̀ gan? Gbogbo àwọn tajọjọ́ rẹ̀, mo bọ́ bọ́kọ wọn ṣe ń ṣe fún wọn náà. Ah, kí ni gbogbo eléyìí sìn? Yàn máa máa béèrè nǹkan lọ́wọ́ yẹn ní fún yàn, time without number, I don't like it.
Mo dáràn. Oh.
Ọ̀rọ̀ ẹ̀dá ọ̀kan lélẹ́yìí o.
Jẹ́ kí èmi náà sọ tèmi.
Ó dáa.
Ó ti wọn ago aláàgó ṣiṣẹ́, gbogbo àtẹjọjọ́ rẹ̀ bákan wọn ṣe ń ṣe fún wọn. Má bínú o, àwọn àtẹjọjọ́ rẹ̀ ó mà níṣẹ́ tó ń ṣe, ṣé wọ́n ṣiṣẹ́ ni? Ṣé wọ́n ló ń bó ẹnu lé, nǹkan mo bó ẹni. Now, for a while tí mi ìbá tí mo fi broke sí lóde ẹ̀ dí ọmọ àbí. Very good.
Owó yẹn wà very very important. Ẹ má sọ fún mi pé mi lè ẹjọ́ kọ̀ọ̀kan.
Dododo, kílẹ̀ fọwọ́ òun ṣe. Dàgbé kílẹ̀ fi ṣe.
Aṣọ pátí náà ni.
Tó bá ti pè mí akínú yẹ kí n gbé pàtí fún ẹ. Lórí owó aṣọ pàtí ló ṣe ní mi lára, ló fẹ́ máa rúdù sí mi.
Owó wà very very important o.
Obi, dẹ́ẹ̀dẹ́ mi rà o, o ti gbọ́. Dẹ́ẹ̀dẹ́ mi rà o, má múnú bí mi ò bí ṣe máa ara kan èmi gan náà o. Ọ̀rẹ́ pé tí wọ́n bá búròkì ara máa ń pọ̀yàn, ara kan mi o. Ọba dẹ̀ ti ń kọ́ ẹ̀kọ́ púpọ̀ wọlé wọn.
Bẹ́ẹ̀ ṣe máa máa ṣe nìyẹn, ṣe ti gbọ́? Ẹ máa lọ, ẹ máa dé wá bá mi, ṣe gbọ́?
Ẹ dákun, ẹ wò ó, èmi náà mọ̀ pẹ̀lú wa mi ò ti máa bínú. Ó dọ̀ fún ní, ó dọ̀ fún ní. Nígbà tí mo yà wọlé, nígbà tí wọ́n fẹ́ délé nìsín, ẹ jẹ́ àjọ wọlé nu ọkọ̀, ẹ̀yin náà ẹ bá ń bẹ̀ wọ́n ni. Ẹ má wulẹ̀ fìbínú bá wọn gbà á, ẹ jẹ́ àjọ délé kẹ́ ẹ bá ń bẹ̀ wọ́n.
Àlàyé kọ́kọ́rọ́ mọ́tò yẹn dà.
Ìmọ̀ pé yẹn ni àyìn mọ kọ́kọ́rọ́ wà lẹ́nu ẹ̀, yín bẹ lẹ́nu ẹ̀.
Tó o bá parọ́ fún wa, bó ṣe ń wò wá yìí bẹ́ẹ̀ tí wàá gbọ́, ẹran ni ẹ, ọlọ́dẹ là wa, má ṣe bí wèrè, a máa pa yá ẹ bí ẹran.
Ọwọ́ àmbẹ̀ níbi ṣiṣẹ́, ọwọ́ àmbẹ̀ olúwa mi, ọwọ́ àmbẹ̀ o, ọwọ́ àmbẹ̀ o, ìgbé o, ìgbé o.
Lójúlẹ̀ orí yá ẹ yìí, tó bá wọ òkè bá apá ẹbí ẹran, máa wẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ yá ẹ o, máa wẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ yá ẹ. Àlàyé gbé bọ́ọ̀dì ẹ, gbé bọ́ọ̀dì ẹ.
Àdánwò dé o, ó lè ẹ gbà mí, ìjọ ọmọ bẹ̀rẹ̀ ẹsẹ̀, ó lè, ó lè.
Mr. Dada, incident tó ṣẹlẹ̀ yẹn, báwo ló ṣe ṣẹlẹ̀?
Ẹ ṣeun ọlọ́pàá. Ọlọ́mọdé àrògùn akóṣìbèrò ni o. Nǹkan bí aago 9 lọ lù lánàá làwọn màdàmú ní kí n gbé mọ́tò bọ́ta padà, wípé kí n lọ supamákẹ́ẹ̀tì tí ó wà ní ibi tá a ti máa ra nǹkan. Wọ́n náà gbàgbé àwọn nǹkan kan táwọn ò rà. Mo sì ti ń padà bọ̀, géètì àkọ́kàn tá a ti yà wọlé ni mo fẹ́ yà sí. Mo ti ráwọn èèyàn ni wọ́n bá jáde. Èmi ti ẹ̀rù páwọn tí màdàmú máa bùn lówó ni, ẹni tí máa fún yín lówó sínú mọ́tò wọn ní kí n sọ̀kalẹ̀. Ọkàn mi wá rò pé bóyá màdàmú ti ń bínú pé mo pẹ́, mo ní ó dọ̀ọ̀fù ni, torí màdàmú àmọ́ bínú bá ń gbà mí. Ìgbà wá yọ ìbọn àgbékẹ́kọ̀dé ni gíjà.
Ṣé rí ọ̀gá ọlọ́pàá? Gbogbo nǹkan tó ń sọ yẹn irọ́ ni o. Bó ṣe máa wí ránran yàmàyàmà nìyẹn. Ọjọ́ tó kọ́kọ́ wá, bó ṣe ń wí yàmàyàmà náà nìyẹn. Ọmọ mi dẹ̀ sọ fún mi, ó ní kí n má fún ẹ níṣẹ́. Wọ́n mú wo pé ojú ló ń rojú ṣàánú. Ẹ ṣiṣẹ́ yín o.
Màdàmú, ìṣàlàyé ọ̀rọ̀ délẹ̀ ń jọ ọmọ wa ni. Ọmọ ìbílẹ̀ ni mí, mo ní nǹkan gbẹ́rẹ́. Wọ́n yìnbọn, ìbọn wọlé sí ńlá ní ọ̀gá ọlọ́pàá. Ìgbà bẹ̀rẹ̀ sí í sá mi, tí èbá ṣe pé wọ́n dìsàfíà, wọn ò lè gbé mọ́tò lọ. Èmi náà mọ tí wọ́n ń pè lájẹ́, wọ́n fowó tọ́ mi. Ìwà jẹ́ wọ́n gbé adúrú ọkọ̀ ń lọ, ṣùgbọ́n bí mo ti ń lọ́dún kí n tó ni mo kọ́ bá pò, àwọn gbogbo wọn ti dìsàfíà.
Mr. Gbada, ìgbà tó wá ṣẹlẹ̀ lánàá yẹn, ẹ rí madam pè, ẹ rí anybody pè kó tó di kó di àárọ̀ ẹ̀ tẹ̀sán wá ń pè.
Ara ẹ̀ lélẹ́yìí o, àṣìṣe ògbóògùn. Bí wọ́n ṣe ní ń sọ̀kalẹ̀, mo mú fóònù mi, mo fi síwájú sábọ̀dì iwájú mọ́tò. Bí wọ́n ṣe gbé e lọ́lọ́, wọ́n gbé lọ pẹ̀lú fóònù ni. Mo sì ṣẹ̀ṣẹ̀ rìn bọ̀ géètì tí bí kò sí tí ń èpè ẹ̀ mọ̀ pé wọn ò sì ní sí fún wa tí àbárí màdàmú pè. Nígbà tí òsì ti sẹ́ tí wọ́n pè, mo gba tọ̀dọ̀ mi lọ, mo fi ní mọ́ bọ̀ láàárọ̀ yìí.
Ẹ kò kù torí pé ó yẹ kẹ́ wá gbogbo ọ̀nà láti jẹ́ kí ọ̀gá yín mọ nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn tí ò ní jẹ́ àárọ̀ ẹ̀. Ọ̀kẹ́ wá sí station gan láti wá report nǹkan bá bá ìṣẹ̀lẹ̀.
Ọlọ́pàá, ṣe rí, ẹ ṣáà máa mú lọ. Gbogbo nǹkan tó ń sọ yẹn mi tiẹ̀ fẹ́, ẹ máa mú lọ. Kí ló dé, kí ló ń bẹ̀ mí fún?
Ẹni ṣíṣe ìran mi ò lọ ẹ̀wọ̀n rí, ẹ dákun.
Má bẹ̀ mí o, ẹ máa mú lọ.
Tó bá ti dé station wọn, gbogbo tó ṣẹlẹ̀ lójú yín, bó ṣe ṣẹlẹ̀, ẹ máa kọ́ lẹ́sìn.
Ṣé bí mo ṣe ṣàlàyé yìí náà ni?
Bẹ́ẹ̀ bá ti dé station, ẹ sí bá ṣe ṣẹlẹ̀.
Ọlọ́pàá, ẹ máa mú lọ.
Ẹ move. Ẹ move.
Màdàmú.
Get out!
Máa fọ ilé Mr. Gbadamosi, move.
Àwọn ọmọ yìí náà rà láàánú.
HypeNigeria.com.
Ọ̀dẹ̀ àìkan lánàá.
Kí ló mú?
Ó mọ tó gbé yẹn, ṣé o mọ bó ṣe jẹ́ ni?
Ọ̀dùwọ̀, kí ló ń sọ?
6.5 ló gbé ọmọ àná yẹn, Beyonce.
No, honestly, I no understand wetin you dey talk. 6.5.
Ọmọ mẹ́rin ló ṣe lánàá. Ṣé kìí ṣe ọmọ kan lèmi àti ẹ̀rí club?
Wèrè wèrè wèrè, I know, I see, I don know you, you don tey o. I don know say yesterday mo ye lọ yẹn, mo ye lọ, mo mọ̀ pé òun wò mí. I know say you dey see me, you dey see all my moves. Wèrè ni ẹ o.
Tó bá tún gbà tán, mo fẹ́ gbọ́ feedback.
See this guy. O fẹ́ gbọ́ feedback, but make I burst your brain, guy. You no go believe say ọmọ yẹn, mi believe nǹkan tí mo bá ń bẹ̀ lánàá. That girl big now, you sabi now. The girl big. Ọkọ̀ kan, my liver cut at some point. Make I yarn you the truth. My liver cut. Mo yẹn ń lọ báyìí, àyà mi ń já. Mo yẹn ń lọ, àyà mi ń já. But I dey think about my pocket. I know say, you know say when we dey school, money no dey like that. But now, if you wan toast babe, think about your bank account. If your bank account get something. So na wetin give me liver be that. Mo kàn ń lọ. Ọmọ, the girl just gree for me once. He just tell me, I mo fọ́.
All the one wey you don dey cash, I no dey be give you, I no dey believe na you take dey cash them.
Wèrè ọwọ́ ẹ̀.
Ní sùúrù, when we dey school gan. Bó ṣe máa ń sọ nìyẹn, gbogbo àwọn ètò ti jẹ yẹn náà, mi kì í mọ̀, ó kàn máa ń lé, ó kàn máa gbàgbé ní. Ta ni ò dá sí i? Mo mọ́ mọ́ ẹ, mo mọ́ mọ́ mi. Tó bá ti rí àwọn tó jẹ́ pé tó bá ti lọ bá wọn tó dark and handsome náà máa ń wá kiri àti ìmọ̀ wọn rárá tẹ́lẹ̀ fún ẹni kò sọ̀rọ̀ lórí ẹ̀.
Wèrè. Oh, ọmọ, I like that babe. I like her stature, like see bobby, see everything, see baka.
My guy, no dolly, ṣáàbò tó àwọn ọ̀dọ́ girlfriend just your turn o.
Èrè ọmọ níbi níbi níbi
Ok, ọ̀rọ̀ tí mo ní sọ fún ẹ nìyẹn.
No, it's not your girlfriend, it's just your turn. Kí ni nǹkan tó ń try láti sọ yẹn? Ṣé ò ń try láti sọ fún mi pé kí n má sùn síbẹ̀ ni àbí kí n má gbẹ́ni síbẹ̀?
Nǹkan tí mò ń já ẹ sí gangan ni pé kò tètè gbá nǹkan tó máa gbá, tó bá máa jẹ́ tiẹ̀ láéláé, ó máa jẹ́ tiẹ̀, tí ó bá dẹ̀ ní jẹ́ tiẹ̀, wá ti jẹ́ ń bẹ̀ wá mójú ẹ kúrò.
Ó dẹ̀ mọ̀ pé mo ti mọ̀ pé ẹ̀yìn wìtálẹ̀ àfàtà níbi ìwàkú sí ọ̀rọ̀ mi ò lọ wẹ́rẹ́ ní ọ̀wẹ́rẹ́.
Gbàdà sórí tí ìyàwó ẹ àti ọmọ kékeré tó gbé dání wo ni mo wò mọ́ ẹ lára o. Tí kò bá ṣe ìyẹn, nǹkan tá à ń sọ ìkọlà bá máa sọ o. Àti wípé ti ọ̀rọ̀ Àgbékẹ́ ìjayà tó tún mẹ́nubà, ìyẹn ló fà á tí mo ṣe ní kàn fi ẹ́ sílẹ̀. Ṣé o ti gbọ́? Àti wípé n tó ṣẹlẹ̀ yẹn gan tó ti ṣẹlẹ̀, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí i.
Ẹ ṣé, ojú òní tí a mọ̀ rí yín bá. Bí ẹ bá ṣe pé Àgbékẹ́ tó fẹ́ ya dínà gbòòkú, gbogbo ohun tó ṣẹlẹ̀ èmi náà sọ̀tà ajé, mo sì mówó lówó mọ́mọ́ iye ẹra mọ́tò ọ̀hún, ṣùgbọ́n mo mú un dá yín lójú. Àgbékẹ́ ọ̀hún fúnra mi ní ìfà láwọn agbófinró lọ́wọ́.
Sórí ìwọ mò ń bá bóyá padà síbi tó jókòó sí. Gbogbo ọ̀rọ̀ wótòwótò, àwọn ọ̀rọ̀ yamayama, àwọn ọ̀rọ̀ rúnrún tó ń sọ, ó tún gbójúgbóyà, àwọn parọ́ mọ́ èmi Àgbékẹ́. Ok, ṣàlàyé fún ọ̀gá ẹ̀, ṣé mi ni mo gba mọ́tò lọ́wọ́ ẹ̀? Mo ní sọ fún wọn.
Bọ̀dá Àgbékẹ́, ah, ìyá wa Àgbékẹ́. Ìfìgbà kan sọ fún màdàmú.
Tani máa ta? Madam, mi ì bá yín lẹ́jọ́ o, mi ì bá tí yín wá síbí rárá. Ṣé rí gbogbo àwọn ariwo tẹ́ ń gbọ́ nígboro tí wọ́n ń pariwo, tí wọ́n ń kọrin, Àgbékẹ́ ni o, Àgbékẹ́ ni o, àjọ da business papọ̀ ni o. Abọ́rọ̀ mi ò yé yín. Àwọn ọ̀rọ̀ burúkú tó wá ń sọ, tó sọ fún yín wípé èmi ni mo gba mọ́tò, tí kò dẹ̀ kí ń ṣe èmi ni mo gba mọ́tò, ló gbé mi dénú lé yín o. Abọ́rọ̀ mi ò yé yín. Sórí ìwọ, ẹnu ẹ má dọ̀wọ́ bojú, ẹnu ẹ ló máa pa ẹ́ bó ṣe wà yẹn. Ẹ wò, mo rí yín náà.
Mommy, I told you.
Dada, ẹ ṣe tó tó báyìí fún mi. Ó yá, jáde nínú ilé mi.
Mo ti ní kẹ́ má gbà máa yí o, mo ti ní kẹ́ má gbà
Mo sọ bẹ́ẹ̀. Jáde nínú ilé mi. Jáde. Máa gbọ́. Mo ní kó jáde.
See, let me tell you something. I count myself so lucky to have you. Nílé ayé yìí, tó bá béèrè lọ́wọ́ mi pé kí ni nǹkan tó ti ní tínú ẹ̀ dùn sí jù? Àgbékẹ́, you are my heart desire. You don't have to blush with me. See, there's nobody that can take your place in my heart. Kò sẹ́ni náà.
Firstly, I'm so happy to
See, ó tiẹ̀ sori, your face is just amazing. I've never seen anybody like you.
Are you teasing me? Adewale, I've really missed you.
I missed you too. I can't wait. I can't wait. Yeah, ṣe ilé ìgbà yìí here, Inú bedroom kẹ̀.
Jẹ́ ká lọ sínú bedroom.
Ah, bedroom kẹ̀.
Ó lè tó ẹ̀
Who is there? Nobody is there now.
Do you wanna come?
Ìbá dá kí lámilámi yóò sọ̀rọ̀ kó má bàa lámi arọ́. Ìbá dá kó ní sẹ́kùtẹ̀ yóò sọ̀rọ̀ kó má bàa tẹ̀sẹ̀ bẹ́ẹ̀rù. Ìbá dá kí ìjìnlẹ̀ yóò sọ jù kó má bàa gbé kẹ́lẹ́ ní sọ̀rọ̀.
Wá máa lọ, wá máa lọ. Get dressed, wá máa lọ.
Kí ló ṣẹlẹ̀ náà?
Are you asking me what happened? Mo ní kó wá máa lọ, àbí?
Ọ̀rọ̀ ẹ ò yé mi náà.
A ní máa lọ.
Ọjọ́ Àgbẹ̀kẹ́, what happened?
Adéwálé, can you please get out of my house? Leave, please! Gbà, bóyá, àwọn ẹ̀rẹ̀ rẹ̀, bóyá. Out of my house, please.
Are you sure you are not going nuts?
My baby, then you must be mad.
Really?
Báwo ni iṣẹ́ tó jẹ́ pé iṣẹ́ tó ṣú ọ̀tọ̀ báyẹn, straight win ṣe ló ń di handicap?
Straight one. Handicap. Kò yé mi. What are you talking about? Guy, why are you making mockery of me now? Why you dey make mockery? See, this thing pain me. Why you dey make am look like say pé bóyá àwàdà la ń ṣe? I no dey joke for here o. I no dey joke. I swear down, I no dey joke. The thing pain me na.
Guy, calm down. Ṣebí mi àti Ẹlájọ ń sọ pé ọmọ yìí ṣú ọ, gbogbo nǹkan ó yẹ kó lọ lọ́wọ́, kó lọ lẹ́sẹ̀, kó má jẹ́ kó jẹ́ pé ní bye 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 dé.
I still don't understand. I no, you no get wetin I dey talk. I no get. I no understand. We dey, see, we don dey like this. I don get penalty, guy. Kí n kàn gbá kó dẹ̀ wọlé. Me and the girl, we don dey levels. We don dey levels. A ṣe jọ wà. Only for the girl to just turn all of a sudden. Ó kàn, rárá o, kíní kan kíní kan, get out. No, kíní kan. I even think say na play. Mo kọ́ rò pé eré ni. Mo tiẹ̀ tún rẹ́rìn. The girl yàtí fún mi, get out. He say, "Are you mad?" In my life, nobody ever tell me that kind thing in my life. I swear down. Orí ẹ burú ni, get out.
Guy, you no need come dey overreact na. Tẹ́ṣin bá dá ni, à ń tún gun ni. Má jẹ́ ń tẹ̀, o mọ̀ pé mi no good advice ni mí. Kò jẹ́ ń sinmi lóbìnrin máa ń gbà fún.
Kò jẹ́ ń sinmi náà máa ń gbà fún. Kò yé mi.
When matter be like this, na to settle am. Ó ní bá a ṣe máa run matter yìí, a máa rí run ẹ̀ ní. I get plans.
You get another plan?
Oh, èmi no good advice. I get another plan.
Eh.
Mr. Tade, I must commend you, so far so good. Òun ṣe dáadáa, inú mi dẹ̀ dùn. Inú mi dẹ̀ dùn sí ẹ. I must commend you and I want to implore you should keep that up. Something came up this morning tí mo dẹ̀ rò pé mo fẹ́ kí o tètè wà aware. This case tá wà lórí ẹ̀ látijọ́ yẹn, this armed robber Àgbékẹ́ àbí kí ni wọ́n pè?
Yes, sir.
Àwọn tí a assign fún iṣẹ́ yẹn pé kí àwọn officers yìí kó arrest arábìnrin yìí tó find it very difficult. Ìkan tí mo máa gbọ́ ni pé òun bọ́ bọ́rọ́, omi kan pọ̀ ju ọkà lọ. I am just sick and tired of those rubbish. I'm tired. CPO dey yẹ kí n gbádùn. The pressure is on me. Then I thought of you because I know you are competent. And thank God of Saturday, ìgbà tí bá ní irú ẹ̀ tó competent báyìí ní station yìí, then kí ló dé tí wọ́n á disturb orí mi? Why am I giving myself problems? So this is what we are going to do. Ṣé gbogbo àwọn officer ń bọ́ bọ́rọ́bọ́ yẹn, omi pọ̀jọ kà lọ yẹn, I will now assign everybody to you. Jẹ́ kó join àwọn boys ẹ̀, be the team lead. And I'm very sure with your competency, you will come out with something positive. I trust you.
I will try my best, sir.
Officer Tade, are you giving me your words?
Yes, sir. I will try my best.
And I appreciate it. Please. And you can go back to your room.
Yes, sir.
Easy. All right.
Officer Akande.
Kí ni plan ẹ lórí iṣẹ́ tọ̀gá gbé fún ẹ?
Plan mi náà ni bí mo ṣe máa ṣe. Yeah.
Ó dẹ̀ kó máa possible torí pé mo rò pé wàá yẹ iṣẹ́ yẹn, wàá lè gbé fẹ́lòmíì ni.
Why tí mo fi máa yẹ? Ibi tó bá lè là ń bọ́ ọmọkùnrin.
Àtàrí àjànàkú lẹ̀rù Àgbékẹ́, kì í ṣe tọmọdé ẹ lè rò.
I think I'm due for promotion and this is the right time. Máa rí i pé mi gangan fúnra mi ni mo mú Àgbékẹ́ tí mo dé hand over fúnjọba.
Irọ́ ló pa, o ò lè kojú Àgbékẹ́ kankan, kì í ṣe lójú ẹ̀mí mi. Ah, kí ló dé? Ah, ṣàgbékẹ́ tó sọ pé ẹnikẹ́ni tó bá kojú ẹ̀ ọ̀run làlá ni, tó sì mọ̀ pọ́mọdé ara mi ni mímí ready láti ṣòpó ọ̀sán gangan. Ah.
Men are talking. Hmm? Go back to your room.
Wò, nǹkan tèmi máa sọ fún ẹ ni pé o ò lè kojú Àgbékẹ́. Àgbékẹ́ tó ń sọ yìí, ah, ọmọ bẹ́ẹ̀ ni yìí ṣe lágbára tó mi fẹ́ ṣopó.
Gbogbo ọ̀rọ̀ ẹ pátápátá ló yé mi. Okay? Go back to your room. Thank you.
Òun ò lè má Gbékẹ́ kọ̀ọ̀kan kan títí tèmi máa sọ fún ẹ nìyẹn. Mi ò ní gbà kó mú Àgbékẹ́.
Kí ni plan ẹ lórí? Ọ̀fẹ́ nífẹ̀ẹ́ kú, ọ̀fẹ́ nífẹ̀ẹ́ kú, kò sọ́mọ náà tí ó ṣe ṣe.
Jídé. Ẹ àníbà ń pe gàgámà, pe ṣẹ̀gẹ́ àti ọ̀kẹ́rẹ́ tó ń gbọ́ òpin sísè náà pàdé lọ́dọ̀ yangana kẹwàá gbẹnu sí. Kò sí wàhálà. Ẹ má sọ fún, má sọ fún, má sọ fún. Ìwọ àti gàgámà nìkan yẹn.
Síkò, ọmọ Àbẹ̀ní.
I'm sorry, I'm sorry. Kí ló ṣẹlẹ̀? Kò ní débi ìṣá. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà?
Eégún mọ ni, èèyàn mọ́.
I don't know you. Mi mọ̀ ẹ́, kí ló ṣẹlẹ̀ náà? Ah!
Ìjímèrè ẹ̀ ó ti gungi aládìí lónìí.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ayọ̀ ayé náà, ìwọ ní tẹ̀pẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Síkò, ní ìwọ tó jẹ́ wípé ògbólógbòó adigunjalè ni ẹ́, ara yóò gbádùn ẹ, Èrò ọ̀nà kò tiẹ̀ gbádùn ẹ̀, ìyàwó tó tún wá gbé sínú ilé kò tiẹ̀ wá gbádùn ẹ̀ rárá.
Wà ìyẹn lẹ̀ kí ni tiẹ̀ ṣé ó tẹ̀lé mi kiri ni? Wà fi gbogbo eléyìí lẹ̀ ṣe iṣẹ́ ta lọ ṣe sí ṣe ìwọ lónìí ni kí n tiẹ̀ pẹ̀lú tèmi náà fi mílẹ̀ náà. Èwo ni wọn gbádùn wọn gbádùn, kí ló ṣe ẹ̀? Wà wà o disappear débi ọkàn mi o. Ìbọn pòkù o, kí ló ṣe é gan-an? O bẹ̀rù ní sípò ló bá sọ̀rọ̀. Ẹ gbà mí o.
Èmi Àgbékẹ́ Ìjàyà ni wọ́n yọ ìbọn mọ́ olórí láyà, wọ́n yọ ìbọn mọ́ èmi.
Yamba ye ye
Bastard.
Yamba ye ye
Let's move. Try, try, try. Okay. Oya. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Aniki, ó ti jẹ ìwọ náà. Because tó bá jẹ ìwọ, nǹkan tó ṣẹlẹ̀ kò lè dédé ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Talk now.
Àgbékẹ́, me sef I no understand. Èmi odidi Aniki, iron lady. Person, one person from nowhere just say sit down there, me I come sit down, come dey look like mumu. I no understand. I no understand.
Wetin you no understand? Ó mọ nǹkan tó ṣe.
Kí ni?
Ó jẹ wọ́n ní, ó lè yé, ó yé mi.
Kò yé mi.
Hello, babe. Oh, okay. Yeah, I know, but I will see you very soon. Which one is how soon? Mo ní very soon. Ìwọ́dé nìyẹn. Wọ́n ọ̀gá fi mí lẹ̀ jàre.
Kí ló dé, ìkanra ló bá dé?
Wo boyfriend mi wàhálà ẹ̀ pọ̀. Ó nígbà wo ló máa rí mi? Mo ní very soon. Ó tún béèrè how soon. A fẹ́ máa rí mi every day.
Kí ni? Ah, jọ o, kò ṣeé fi sára kún.
Ó sọ èmi di wọn ní ìlànà.
Kí ni? Tó bá ti béèrè fún jọ, má jẹ́ ká fi ṣahun, jẹ́ ká fún lóúnjẹ. Kò yí ẹ.
Àwa òkè.
Then, babes, ṣé o gbàgbé pé operation wà close by? Me, I no think say mo máa wà lára láti lọ. Mo fẹ́ yọjú sáwọn popsi. So, ìwọ ló máa tẹ̀lé Àgbékẹ́.
Ah, bóyá sọ̀rọ̀ yẹn, mi gan miss ìyá Bólú. Mo fẹ́ yọjú sí wọn. Àti pé mi ti rí period èmi ò. Mi ò.
Ọmọ, mo kọ́kọ́ rò bó ń wá ẹ̀mí ni, kí ló ń ṣe? Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, then èmi ò ní lè lọ mọ́. Wà á dẹ̀ lọ sọ mọ́ pé o ò lè lọ.
Èmi rò pé bóyá kí n tẹ̀lé yín lọ.
Lọ síbò. Fún kí ni? O fẹ́ ṣàkóbá fún wa. Gbàgbé, ah, just tell me say you dey whine me. Ah, ṣá kí ni irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé o fẹ́ ṣàkóbá fún wa? Kí ló ń ṣe ẹ́? Lórí ọ̀rọ̀ greed àbí lórí kí ló ṣẹlẹ̀? Ṣé o mọ nǹkan tó wà nílẹ̀? Ah, ọmọ gbàgbé o. No be ṣeré-ṣeré matter, gbàgbé, kò lè possible. Ah. I dey leave that thing na you dey vex me. Which kind thing be that one? Lórí pé wá.
Mo fẹ́ ṣeré ni náà. Mo serious, mo ṣeré ni. Mi ìwà hàn.
Mo tó bá ti jẹ́ ọmọ gbà ẹ ò mọ bóyá ń lọ ni. Wọ́n á sọ pé máa lọ torí kí n torí owó. Ọmọ má máa fi irú nǹkan bẹ́ẹ̀ bá mi ṣeré o.
I no be like you. Na you like money, na you fit do that.
I like money, leave that thing. Owó ló lè ṣe. Ní kíni?
Àgbékẹ́ ló vex. Ó fẹ́ bá mi láyé jẹ́ nǹkan tó ṣe yìí náà. Because ọmọ wípé kò yẹ kó ṣe nǹkan tó ṣe yẹn. No be like how? Báwo gbogbo ló ṣe jẹ́? Okay now, ó mọ̀ kí nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀. Ṣé yẹ kó fi ojú kòkòrò? Ẹ́ ṣé yẹ kó fi lọ sí operation? Tó bá ti wọ your period, you don't need to step out.
I'm sorry.
Sorry. Olójú kòkòrò ní ẹ̀wọ̀n
Omi tí n bá ní gbogbo ohun tó ń sọ yóò yé mi rọrùn nípa ọ̀rọ̀ rẹ yé mi yékéyéké dáadáa, ṣùgbọ́n ọ̀rọ̀ Àgbékẹ́ tó gbé wáyìí, egun ẹja ni o, kò ṣeé gbé mi.
Lẹ́yìn àgbà náà lẹ sọ pé ẹni tọ́lọ́run ò lè mú kò tí ì dá.
Lóòótọ́ ni, ẹni tọ́lọ́run ọba ò lè mú kò tí ì dòótọ́, ṣùgbọ́n Ọlọ́run náà ló wá dá àwọn kan tó jẹ́ kó kó gbolé ayé báyìí lé wọn lọ́wọ́. Ìṣẹ́jú Ọlọ́run ni wọ́n sì máa fi yà jẹ́yà tí ò sì ní ìsìn kankan táyìn kankan ó ṣe sí. Ṣètò wá wo èèyàn kéèyàn tí ó mú Àgbékẹ́, èèyàn méjì ni ó mú, torí pé abara méjì làgbékẹ́, ọ̀rọ̀ rẹ̀ sì pẹ̀ka.
Èèyàn tí ó bá mú Àgbékẹ́ kò gbọ́dọ̀ jẹ́ méjì.
Bẹ́ẹ̀ni.
Torí méjì lòun náà.
Méjì làgbékẹ́ nínú ọyọ kan.
Ó ti yé mi bàbá. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀sìn mi náà di méjì kí n lè kojú ẹ̀. Bẹ́ẹ̀ni.
O fẹ́ di méjì?
Bẹ́ẹ̀ni bàbá.
O fẹ́ má Gbékẹ́?
Bẹ́ẹ̀ni.
Kò ṣòro láti ṣe, ṣùgbọ́n èmi ní jẹ̀yà rẹ̀.
Bàbá, gbogbo nǹkan tó bá máa ná mi nílé ayé yìí, mo ṣetán láti ná.
Ó má Gbékẹ́.
Ẹ ṣé bàbá.
Kì wá sí lásán o. Èmi àti àjọ rìnrìn àjò ńlá kan. Ilẹ̀ Ìbàrìbà lálọ́ lọ́dọ̀ Sálíù. Kò ṣe tán.
Ọwọ́ àwọn wọn kì í kájú oko. Mo ti dúkọ lónìí, ọwọ́ ọmọ ẹ̀dá kankan ò gbọ́dọ̀ kà mí mọ́. Ewé rẹ̀kùrẹ̀kù ní fà kó kọjá ìbá ojú ọ̀nà. Kò sí bá gbára Àgbékẹ́ ṣe lè tó, kò gbọ́dọ̀ kọjá agbára mi.
Bóyá màá bọ́ sálẹ̀, mo ti wà níta nílé yìí o. Ti wọ́ Madam Ejura.
Madam, you are under arrest. What's happening here? Officer, sir, you just shot her right now. Yes, I shot her.
Ìjàmbá o, ìjàmbá iye iye kò ṣe kò ṣe.
Ẹ làrọ̀ wá, ẹ làrọ̀ wá, ẹ làrọ̀ wá, torí Àgbékẹ́ ni mo mọ̀ ṣe ń pè ní ẹ̀mí tó láyé. Abániwọ́wọ́ lórúkọ tá a pè wọ́n fá o. Ọ̀gádá tí darí ìlú wa lórúkọ tá a pè wọ́n èso ọ̀dàrà. Àgèrèbọ̀jú wíwìn ìwé lórúkọ tẹ̀yìn ìyá mi jẹ́. Àwọn tí ń tẹ̀pá òkè wọ̀lú lórúkọ tá a pè wọ́n òrìṣà ńlá. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin lẹ wá pawọ́pọ̀ lẹ là mí lórí. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ bá ń gbé Àgbékẹ́ dìde. Ẹgbẹ́ Àgbékẹ́ ó dìde, okùn ara gbè ní gbàgbé dìde. Igúnnugún awọ àràkáyé o, àkàlàmàgbò awọ àràkálù, àìsẹ́ mọ̀gàmọ̀gà awọ àràkágbòro. Gbogbo yẹn parapọ̀, ẹ bá ń gbàgbékẹ́ dìde. Ẹgbẹ́ kò dìde, wùrùwùrù dìde.
Lóòótọ́ ni wọ́n gun àgùntàn àgbà wálé ayé, ìsọkúkú àkùkọ ayé, ìsọkàkà àkùkọ ọ̀run. Gbogbo yín ẹ parapọ̀, ẹ bá ń gbàgbékẹ́ dìde. Okùn ara gbè ní gbàgbé dìde. Àgbékẹ́, ó yá, dìde, dìde. Àgbékẹ́, dìde, dìde. Àsínlàǹtàgbọ̀nrín tágbọ̀nrín bá ti sí ọjọ́ ọkù rẹ̀ yẹ̀ ni. Mo dúpẹ́ ṣé o. Àgbékẹ́, bóò ló ṣe àṣẹ tó fi rí bá ó ti jẹ́wọ́.
Màmá, lóòótọ́ ni mo nífẹ̀ẹ́ Adéwálé, àmọ́ ká ní pé Adéwálé farabalẹ̀ fún mi ni tí kò ṣe ní wàdùwàdù, alátiṣe mi àti màá ti ṣe ara mi.
Sórí Àgbékẹ́, kò sí ní tó burú nù kó o fìfẹ́ hàn sólólùfẹ́ rẹ̀. Bí èèyàn fẹ́ sí ẹran ara ó béèrè, gbogbo wa sì lẹ́lẹ́ran ara. Arúgbó náà sogeri, àkísà ló gbà rí, àmọ́ n tá a bá ti pèlè èèwọ̀, èèwọ̀ ni. Ọ̀run ò dágídí ní wàràpà ò ṣeé fẹ̀rí là, sàpọ̀nà ò ní kọlà kó gbàgbé ọwọ́. Adé fún àwọn ìyá mi àgbà lọ́jọ́ tí wọ́n sáré sẹ́sẹ́ tí wọ́n lọ sọ́dọ̀ Olódùmarè. Wọ́n láwọn ń lọ rèé gbàṣẹ Olódùmarè láṣẹ kínni wọ́n láṣẹ táwọn fi rílé ayé gbé, èyí táwọn fi rílé ayé ṣe. Olódùmarè ló dàṣẹ. Ó ní wọ́n máa wí pé àgbágburu ní sáwó sálú ayé. Pé kẹ́ máa wí tẹ̀lé mi o. Àgbágburu ní sáwó sálú ayé.
Àgbágburu ní ṣàwó sálú ayé.
Àjàgìrìgìrì ní sáwó lẹ́ẹ̀lẹ̀.
Àjàgìrìgìrì ní ṣàwó lẹ́ẹ̀lẹ̀.
Òkú òrójú dọwọ́ babẹ́.
Òkú òrójú dọwọ́ babẹ́.
Sìgìdì ọ̀tẹ́ tí ẹ̀ bọ̀.
Sìgìdì ọ̀tẹ́ tí ẹ̀ bọ̀.
Adódòmọ́wẹ̀ ń bàbá wọn.
Àdódòmọ́wẹ̀ ń bàbá wọn.
Ọmọdé kan ò ní gbójú títí kọ́ráyà alẹ̀ gbámú.
Ọmọdé kan ò ní gbójú títí kó ráyà alẹ̀ gbámú.
Àgbàlagbà ò ní dẹ̀gẹ̀rẹ̀ kí wọ́n pààrọ̀ mí.
Àgbàlagbà ò ní dẹ̀gẹ̀rẹ̀ kí wọ́n pààrọ̀ mí.
Àgbékẹ́, ó ti dọ̀bọ́rọ́ lónìí, ó ti bọ́nú ewu.
Èmi Àgbékẹ́, mo ti dọ̀bọ́rọ́ lónìí, mo ti bọ́ nínú ewu.
Ewu náà ìpàwòdì, ó ti bọ́nú ewu.
Ewu náà ìpàwòdì, mo ti bọ́ nínú ewu.
Torí pé ọ̀sáré títí orí ìrí ọ̀sáré ọgbà kọ̀rọ̀ rìn títí orí ìrí ọgbà kọ̀rọ̀. Adé fún Ọ̀rúnmìlà níjọ́ tí ń lọ sílùú àwọn ọ̀tá. Ó lóun lọ rèé kọ́lé bí òun sì kọjú rẹ̀ sọ́gangan àwọn ọ̀tá. Wọ́n ní lọ́lọ́ pa Ọ̀rúnmìlà, wọ́n lọ́sọ̀ òní jí o gbé bẹ̀, wọ́n lájẹ́ òní jí o gbé bẹ̀. Ọ̀rúnmìlà nírọ́ ni. Ó ní bọ́ bá ṣe bí ìṣe tòun, òun ọ̀kọ́lé òun sì gbé bẹ̀. Mo ní bọ́ bá ṣe bí ìṣe tìwọ Àgbékẹ́, dandan ni kó ọkọ́lé ọ̀hún kó o sì gbé bẹ̀.
Àṣẹ.
Torí pé ibi tá a bá kọ́lé ẹyẹlé sí ibẹ̀ lẹ́yẹlé gbé, ibi tí kán bá mọ ọ̀gán sí ibẹ̀ lọ́ba rẹ̀ wà. Olórí jàǹkàn ní sọba àwọn èrò kéékù ọ̀nà àgìyàn rẹ̀. Ibi wọ́n bá ní kí gbégbé ọmọ gbé ibẹ̀ ní gbé o, ibi wọ́n bá ní kí tẹ̀tẹ̀ ọmọ tẹ̀ ibẹ̀ ní tẹ̀, ibi wọ́n bá ní kẹ́kùyọ́ ọmọ gbé ibẹ̀ ní ó gbé tí ó ti ewu orí rẹ̀ gbúrúgbú. Àgbékẹ́, ọwọ́ ayé ò ní tì ọ́. Ọpá àtẹ́lẹwọ́ èkálé, apá àtẹ́lẹsẹ̀ èká ọ̀nà, apá wọn rí wọn kan èkági okun, apá yìí ò ní ká ọ. Gbogbo igi télégbèdè rẹ bá ti fọwọ́ bà dúdú ní ọmọ ọdún. Àjẹgbénigún jẹbu, àjẹgbémi làkàlàmàgbò jòkú ẹ̀bọ́ ọ̀nà. Gbogbo ń tọ́ bá ti ṣe ó ti dàṣe gbé. Torí bẹ́ẹ̀gùn bá ṣe bí bọ́ bá ṣeré wọ́n fọwọ́ gbalẹ̀ jí ni. Gbogbo ń tọ́ bá ṣe pátá ó ti dàṣe gbé. Àgbékẹ́ o, Àgbékẹ́, ó ti dá lágbára lónìí o. Sọ wá rí n tó ń wò lọ́wọ́ mi, alábàárìn rẹ nù. Gbogbo ìgbàkúgbà ló gbọ́dọ̀ wà lára rẹ. Sọ wá rí gbogbo ìgbà tí bá ti ń bẹ lára rẹ, fíní gádàládì ẹ̀rí ọmọ tó pè mọ́ bọ̀ àmọ́ léèwọ̀ o. Sórí gbogbo ìgbàkígbà tó o bá ti fẹ́ ṣe nǹkan ẹ̀gbin, lọ́jọ́ wà lára rẹ o. Torí bó ṣe wà kò fẹ́ràn ẹ̀gbin o. Yálà o fẹ́ bọ́kùnrin lájọṣepọ̀ ni, yálà o fẹ́ lọ rèé sígbọ̀nsẹ̀ ni, kódà bó o bá fẹ́ rí nǹkan àlejò rẹ, ọ wàá bá sọ̀rọ̀, ọ wàá pè é, ọ là alábàárìn mi o, alábàárìn mi o, alábàárìn mi o, ìwọ́dà mo fẹ́ rí ọ. Ọ wàá ṣe lọ́jọ́ síbì kan, ó tọ́jú rẹ̀ pamọ́. Bó o bá ti wá ṣe gbogbo ohun tó o fẹ́ ṣe tán, ọ tún mú, ọ tún fi padà sára rẹ. Inú ara rẹ ni ó máa gbé o. Kò fẹ́ràn ẹ̀gbin o. Àgbékẹ́, kókókó làárọ̀ fàájì tí o yóò jẹ́ fún ọ bí iná, kò ní jẹ́jẹ́ tòun, torí bí iná bá ṣuṣu á jẹ́ ni, bóòrùn bá ṣuṣu àkódànù, yóò rí bẹ́ẹ̀ yọ̀ọ́sẹ̀ bẹ́ẹ̀. Àgbékẹ́, ọ̀yá dìde bí ológun, dìde bí ológun. Àgbékẹ́ o, mọ̀jẹ̀rú rẹ̀ ó sọmọ lọ́wọ́ rẹ mọ́ o. Sórí alábàárìn tí ń bẹ lára rẹ, ó ti fi ọ́ lẹ̀ torí àṣemọ́ṣe tó o ṣe náà ni. Ó ti dọ́dọ̀ tèmi, ó ti dọ́dọ̀ mi, àmọ́ wọ́n mọ bí wọ́n ṣe tù ú tí wọ́n bẹ́ẹ̀ tí ó padà sọ́dọ̀ rẹ̀. Àmọ́ o, bó bá ti wá padà sọ́dọ̀ rẹ, mọ̀jẹ̀rú rẹ̀ ó sọmọ lọ́wọ́ rẹ mọ́ o. Torí pọ́jà kọ̀ọ̀kọ́ tó ò ṣerú rẹ̀ rí lọ́jọ́ látúnṣe báyìí o. Bó bá ti dẹ̀ kejì kan látúnṣe o. Ẹ̀ẹ̀kan lọmọ sí ni wọ́n pàṣẹ gbó àsìntọ́ o. Bí bá ti ń dẹ̀ méjì ẹ̀mẹ́ta ó ti dàrú. Ọgbọ́n.
Lékeleke náà wọ́n gbà ìjọ ń bọ̀ o. Lékeleke náà wọ́n gbà o.
Bó ṣe yè mí náà because mo rí Àgbékẹ́ gangan, I shot her, ó dẹ̀ kú.
All of a sudden, her dead body disappeared.
Ó yà mí lẹ́nu, ọ̀gá.
Ẹ sórí báyìí sìn. Sórí Yorùbá tó sọ pé tí iná ò bá tán láṣọ, ẹjọ́ kì í tán lè kanna. Ẹ look, Tádé, o ní láti jẹ́wé sóbì ní báyìí o. Ó dẹ̀ mọ̀ pé ìbẹ̀rù kì í ṣoníṣẹ́ àfẹ́ni tó bá ṣe dópin. Àbí kí ló rò? Talk to me.
Mo ní láti jẹ́wé sóbì.
Exactly.
Ó ti yé mi. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó dàbí ọ̀rọ̀ olè ni tó bẹ́ wọlé onílé pì, onílé wa tají, onílé wa ń béèrè lọ́wọ́ ẹ̀ pé wọ́n ta nù. Odó nílé ló ń pò òun tí pé òun kẹ̀kan ni. I perfectly understand, sir. I understand.
All right. That means we have to act fast.
I will, sir.
It's all right, please. You can go.
Ìwọ dúró, ok, fẹ́ni ara ẹ̀ sọ ọkọ tó ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Shut up, sọ̀rọ̀ sókè ọ̀dẹ̀ kó tó wá ṣe bí arìndìn rò bá àwọn nǹkan tó ti ṣe. Bọ̀jẹ́ gbọ́ sọ̀rọ̀ tó ṣe. Ó yá.
Ẹ má bínú, mo ní kí n dọ́gbọ́n sí i ni.
Sọ̀rọ̀ sókè wèrè, kí ló ṣe é?
Mo kàn ní kí n dọ́gbọ́n sí i ni.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, jọ̀ọ́.
Gbé kalẹ̀.
Ẹ jọ̀ọ́.
Drop ẹ̀.
Ẹ jẹ́ fún yín bẹ́ẹ̀, jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Má jẹ́ kí n
Ẹ jọ̀ọ́, torí ọdẹ fún ẹ bẹ́ẹ̀ ni jọ̀ọ́.
Ìwọ ọlọ́dàṣẹ́jẹ́lẹ̀ yìí, ẹni àgbẹ̀ máa fọ́ orí ẹ̀ dànù. Gbogbo tí Ọlọ́run kò wò mí lára tí kò bá jẹ́ wípé bí aṣojọ bẹ̀rẹ̀ kí ìyìnbọn yìí kí n fọ́ orí ẹ̀ dànù.
Ó yẹ kó dán wò lẹ́sẹ̀.
Ó fẹ́ bá tèmi jẹ́ ni.
Bàbá wẹ̀rẹ̀ ni ó ṣe tó tí ò gbé ẹsẹ̀ lórí sọ.
Ó tún lẹ́yìn wá sí.
Ó darí ẹ̀yin méjèèjì, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ó gírí bàbá ẹ̀ lè ní ẹ́, ó lè gbà sá, ó lè ní.
Honorable, honorable, I can't do more than that. Please. 40 million is okay. Is okay. Ah, no, no. 40 million ni mo ní, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Please. That's all what I have. Ah, okay, there is no problem. I can't do more than that. Àgbékẹ́, ọmọ Olúṣọlá, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Èmi ló yọ ọ̀bọ̀n wá ká mọ́lé. Àgbékẹ́, ṣé nǹkan ṣe ẹ́?
Chief Adéyẹmí, afẹ́fẹ́ ti fẹ́ o, adẹ̀tírí fùrọ̀ adìyẹ. Gbogbo nǹkan tó ṣe pátápátá ní kọ̀kọ̀ òun rè lọ́wọ́ mi ní gbangba.
Fẹ́ dé ọjà. Ah, Daddy. Mo ló yà. Àjọ sọ́pọ̀ ń jáde tẹ́lẹ̀.
Call tí mo ṣe gbà tán sẹ́yìn.
Ẹ kí ló dé?
Ọ̀rẹ́ mi ló pè mí, Mr. Adéyẹmí.
Oh, Mr. Adéyẹmí.
Ó ní òun ṣẹ̀ṣẹ̀ bá mi rí contract kan sàbújá. Ó wá ní mò ń láti yọjú sóun sí i. Ìpè bóyá ọ̀la àbọ̀túnla èmi àtòun jọ ń lọ sàbújá.
Irọ́ ni o.
Ọlọ́run.
Mr. Adéyẹmí, Ọlọ́run ti ṣe débẹ̀. Ah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Daddy, congrats.
Ẹ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó padà dá o. Ó ti wá padà yíwọ́ báyìí, ó yíwọ́ sọ̀tún, ó yíwọ́ sọ̀tún, ó ti wá padà dá. Ah, oore mà dá o. Mr. Adéyẹmí, ó ní kẹ́ máa bọ̀ l'Ábùjá.
Ó yé mi náà lẹ́nu.
Ó ti rí nǹkan fúnlẹ̀ fún yín nìyẹn. Ah, ọkùnrin yẹn mòrè ṣáà.
In fact, mummy, Mr. Adéyẹmí, èèyàn ni wọ́n o. Àlẹ́ wọn ṣe èèyàn.
Ah, sórí kò déédéé ṣèyàn lásán sí bàbá yín. There was a time tí ò ní kankan rárá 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 àtọ odidi ọdún 5 ní bàbá yín tẹ̀wé ló fi sanwó school, ló sanwó ilé. Ó tún wá ń yá mọ́tò ní bíbá yìí tó bá fẹ́ jáde láwọn ọjà, á tún yá mọ́tò. Mo fẹ́ lè ní bàbá yín kò sí tí bàbá yín ò ṣe. Ó yá aṣọ ńgbà kan náà, ẹ̀rọ tí gbà tó fẹ́ ṣòkù.
Òkú àìgbàgbé
ọ́. Owó Ọlọ́run ó mà dá kéèyàn máa ṣoore o. Ó padà sán. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Mummy, a jẹ́ wípé oore lóore ń wọ́tọ̀.
Oore lóore wọ́tọ̀, ẹ jẹ́ ká máa ṣe rere. Ṣé bí ìtítà bàbá yín ṣe òun náà ló wá gbà yìí. Ọlọ́run tiẹ̀ ṣé òun mọ̀ ni.
Ẹ jẹ́ kí n tètè wá máa lọ. Tí bá dọ̀hùn, máa pè. Ẹ jẹ́ tètè máa lọ ọ̀rẹ́ mi.
Ẹ bá dọ̀hùn, tẹ́ bá dọ̀hùn, ẹ jọ̀ọ́ ẹ pè mí. Kí n kí wọn dáadáa. Ó ṣeé ṣe kó yọ nǹkan sápá bí náà o.
Okay.
Oh my, lọ sọ́jà. Ṣé mò ń lálàá ni àbí kí ni ká sọ? À ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó mà ti ń láronú. Bàbá yín lánàá tó lọ, ó ní táwọn bá ti ń lọ sí Àbújá, òun á pè mí o. Bọ́dẹ̀ ṣe bọ́ sọ́nà Àbújá ló ní ìyá mo ti ń lọ sí Àbújá pẹ̀lú Adéyẹmí o. Látàná yẹn lèmi ti rò pé bàbá yín ti wà l'Àbújá. Wọ́n ké wọ́n dé pè mí láàárọ̀ pé báwo dẹ̀ lọ́hún o, pé kinní nǹkan kan jẹ́ lèmi ń retí. Àfi bí Mr. Adéyẹmí ṣe pè mí tó sọ fún mi wípé òun ò gbúrò ọkọ mi látànà, wípé ṣé mo bá òun gbúrò ẹ̀. Ọ̀rọ̀ burúkú àbí ọ̀rọ̀ wèrè wo nìyẹn kẹ̀? Ṣé mo gbúrò ọkọ tó dágbére ọ̀dọ̀ yín? Gbogbo máìdì mi ní pé ó ti wà lábújá, wọ́n ti settle down. Kọ́kọ́ mi dẹ̀ pè mí pé tó òun ti wà lẹ́nu tí àwọn fẹ́ ṣe o. Gbogbo yẹn lèmi dúró dè lẹ́nu.
Daddy ò dé kí n rírú rìn bẹ́ẹ̀ yẹn o. Ká má bà ní bóyá.
Wọ́n rìnrìn kùnrin lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ mi ò ṣe onírìnkùnrin láti kékeré, láti ìgbà tá a ti fẹ́ra wa kò, ọkọ mi ò ní í sunlé.
Kéèyàn tálòmí àlọ́kọ̀ òun ò súnlé ọjọ́ 2, ìjọ́ 3. Ọkọ mi, ìjọ́ tí mo ti fẹ́ bàbá yín tí ò bá súnlé, àjọ jáde ni, tó jẹ́ pé àjọ fẹ́ sùn ta ni. Mr. Adéyẹmí máa fẹ́ mi ṣàlàyé o, torí mi ò mọ̀, kò yé mi o. Ọ̀rọ̀ Mr. Adéyẹmí yóò fẹ́ yé mi o ẹ́.
Àǹtí mi, ṣé ti gbúrò daddy lẹ́nu?
Àti ìgbọ́.
Ayé mi kọ́lé wọ bẹ́ẹ̀ tó lọ.
Jẹ́ kí mummy tún máa kẹ́mi sókè. Èmi máa lọ sọ́dọ̀ Mr. Adéyẹmí báyìí. Èmi máa dọ́dọ̀ wọn because ọkọ mi pè mí, ó ń ṣàlàyé fún mi wípé àti ń lọ sàbújá. Ó túmọ̀ sí pé òun àti wọ́n ti ń lọ. Ìwọ wá lóòrí káti ẹ̀ wá ní nǹkan kan ṣe fóònù daddy yìí. Mr. Adéyẹmí á ṣàpè, "Ah, bàbá yìí o, nǹkan ṣe fóònù ẹ o." Ah, there should be an information. Kò ṣe pé kó pè mí pé ah, àwọn retí ọkọ mi, ó retí kẹ̀ lọ́kọ̀ tó ti dọ́dọ̀ yìí, tó dẹ̀ lóhùn ti dọ́dọ̀ yìí. Ṣọ́kọ mi fẹ́ máa fọ̀dọ̀ ẹ̀ parọ́ ni.
Bí o bá nídìí obìnrin kì í jẹ́ kú mọ́lú. Bí o bá nídìí obìnrin kì í jẹ́ kú mọ́lú. Kúmọ́lú tóbìnrin wá padà wá jẹ́. Ayé ilé kẹ́ mọ̀ pé.
Mo ní kó jókòó. Mo ní kó jókòó. Ọ ti dáńgbà náà. Tó o bá ti jókòó, èmi gan ò fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ. You are my daughter. Ọmọ mi ló jẹ́ náà. Tí bá sọ pé kò ṣe nǹkan, ó yẹ kó mọ̀ pé bí ìgbà tí bàbá ẹ ń bẹ sọ̀rọ̀. Ó mọ bí èmi pẹ̀lú bàbá ẹ ṣe wà kó tó di pé ó filẹ̀ ṣaṣọ bora. O ẹnu yìí, ẹ tí n bá fi góbì fún ẹ, o lè má jẹ. But tí n bá fi ṣàdúrà fún ẹ, kó má ṣàmì o. Ṣé o ti gbọ́? Kí ló sọ pé ó fẹ́ rí mi fún?
Àbúrò mi ni sá. Àbúrò mi, ẹni tó ń bí tẹ̀lé mi, younger sister mi.
Ṣé admission lọ àbí báwo?
Ó sick.
Ó sick.
So doctor wa ní pé, bẹ́ẹ̀ ni sá. Doctor wa ní pé ká lọ wọ́wọ́ wá kó tó lè attend sí.
Doctor ní kẹ́ kọ́kọ́ wá owó wá. Ah, irú kí ló máa ń ṣàwọn doctor ìlú yìí pàápàá? Ẹ́ ọmọ sick, ṣé wọ́n sì máa fún ní treatment lọ tẹ́ máa fi mówó wá? Ṣọ́n wàá treat ẹ̀ rárá ni? Ah, níbo ni ìlú yìí ń lọ torí Ọlọ́run? Ẹ́ ah, ó mà ṣe o. Tó bá jẹ́ ìwòye àná ló wà ní, ó bá sì gbowó lọ́wọ́ mi. Àwọn containers mi kan dé láti overseas, òun ni agent yẹn wá sọ fún mi. Gbogbo owó àpò mi ni mo kó fún agent yẹn. Bí ṣe wà nínú ilé yìí, sísì tó yọ kò sí lọ́wọ́ mi nínú ilé yìí. Ah, ó dẹ̀ ká mi lára ṣá.
Daddy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe fún wa, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run ọba, mo fi bẹ̀ yín. Daddy, ṣé àwọn pẹ́yìn nìkan náà ni ọ̀rẹ́ tí daddy ní? Òun náà mo ṣe ní pé kí wá bá yín. Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Any help tẹ́ bá lè render.
Ó dẹ̀ ní nǹkan tí èèyàn fi ń ṣe ọmọdé. Mo mọ̀ pé five and six lèmi pẹ̀lú daddy ẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n kí ni fẹ́ ṣe, kò sówó lọ́wọ́ mi nínú ilé yìí. Ẹ dúró, ṣé àwọn hospital tẹ́ gbé lọ yẹn, doctor yẹn ò lè gba fóònù kí n fi fóònù mi dúró? iPhone ni o.
Rárá, cash.
Cash ló máa fẹ́. Ah, ìyẹn máa le díẹ̀ o. O ti fi mí sí tight corner. Owó.
Bẹ́ẹ̀ni.
Ah, èèyàn ńlá mi mọ́lẹ̀ sí kò lè lówó.
Daddy, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé o l'account? Ok, o l'account. Nǹkan tó máa ṣe fún mi ni pé tó bá délé, forward account number sí mi. Iye tí bá fi lè help yín, màá send ẹ̀. Ṣé ẹ ti gbọ́? Ọlọ́run á mú lára dá. Má bẹnu jẹ́ ẹ. Ṣé o ti gbọ́? Má kí ẹ. Ọlọ́run á fún lálàáfíà. Ọ̀sùn! Ìgbà yẹn kọ́, ẹyẹ lè máa bẹ́yẹ ṣeré. Mo fẹ́ kó mọ̀ pé ẹyẹ ń gbẹ́yẹ fò. Mo fi ayé wọn bàbá tó bí ẹ lọ́mọ ni. Mo jẹ́ kó mọ̀ pé ayé wà. Ayé pé méjì. Ọmọdé ni ẹ̀ ò láyà akẹ́bọ̀jẹ. Èmi ló wá gbé ìbọn ká mọ́lé. Màá jẹ́ kó mọ̀ pé ayé pé méjì.
Chief Adéyẹmí, ṣé ìwọ ò mọ̀ wípé ẹni tó bá fojú àná wòkó, ó di dandan kẹ́bọra ó bọ́ láṣọ?
Èmi Àgbékẹ́ mi ò ṣe ní àná mọ́. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ti fojú kàn mí, ó di dandan kó gba ọ̀run lọ.
Ah. Ó mú kékeré, wọ́n ti rú ẹ lágbára. Wàá ṣe ìfẹ́ mi àti ẹ.
Ẹ́ Adéyẹmí! Ó wá ṣeré ni. Èmi Àgbékẹ́ fúnra ara mi báyìí ni màá fi ọwọ́ ara mi tí màá fi pa ẹ́.
Òjòṣù. Òkùnkùn gbọ́lẹ̀.
Ọ̀rọ̀ kan ló rò mí lójú. Ọ̀rọ̀ yìí ṣókùnkùn bírímù bírímù, ìmọ́lẹ̀ kọ̀ọ̀kan kò tọ́ sí rárá. Àbó ṣe wá jẹ́ wípé gbogbo ìgbìyànjú mi láti mú Chief Adéyẹmí, pàbó ló ń já sí.
Dáná mọ́kòmọ́kò, iná wọn á jó yẹ̀rìyẹ̀rì. Amòkùnṣèkà gbáà ládéyẹmí jẹ́. Ǹjẹ́ wo mọ̀ pé Adéyẹmí ló pa bàbá tó bí ọlọ́mọ? Lẹ́yìn tó pa bàbá tó bí ọlọ́mọ tán, Adéyẹmí tún fi bàbá rẹ̀ ó fi ṣètùtù ọ̀la.
Agbe tí ń gbére pàdé olókun, má gbére pàdé olókun. Àlùkò tí ń gbére pàdé ọlọ́ṣà, má gbére pàdé ọlọ́ṣà. Olúṣọlá o, Olúṣọlá o, Olúṣọlá o, ìránṣẹ́ ajé mi, tara ṣàṣà kó wá lọ gbé ire àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn wá fún èmi Chief Adéyẹmí. Tí ò bá gbé wá, kó má lè sùn, kó má lè wo. Ó ṣe bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀.
Adéyẹmí fi bàbá tó bí mi lọ́mọ ṣe ètùtù ọlà. Alábàárìn mi, nǹkan tí mo fi sọ wípé mo nílò ìrànlọ́wọ́ ẹ̀ lélẹ́yìí ní gbogbo ọ̀nà kọ́nà tó bá lè gbà láti ràn mí lọ́wọ́.
Kì í ṣe pé o ò lè má Adéyẹmí, àmọ́ ẹ̀jẹ̀ rẹ̀ ń bẹ́nu ilé Adéyẹmí.
Ẹ̀jẹ̀ mi.
Bẹ́ẹ̀ ni, wọn ò sì lè kọjú ìjà sẹ́jẹ̀ rẹ. Bàbá tó bí ọlọ́mọ Adéyẹmí fi ṣètùtù ọlá, inú ilé rẹ̀ ló sì wà. Ó sì mọ̀ pé o ò gbọ́dọ̀ dúdú ìjà kọ ẹ̀jẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni, àmọ́ wàyí o, àsìkò ti wá tó tí wọn náà gbẹ̀san.
Alábàárìn yìí, àsìkò ti tó lóòótọ́ tí mo máa gbẹ̀san mi lára Chief Adéyẹmí. Gbogbo ọ̀nà tó bá lè gbà láti ràn mí lọ́wọ́, láti rí wípé mo gba ẹ̀san ikú bàbá tó bí mi lọ́mọ láti ara Chief Adéyẹmí. Alábàárìn mi, jù bẹ́ẹ̀ lọ.
Ó ti di ṣíṣe.
Gàdá ojútọ́lẹ̀ òtòtò ìjàmbá o. Ìjàmbá iye iye. Kò ṣe kò ṣe wọ́n lè lé wọn ò bá. Ọ̀fẹ́ nífẹ̀ẹ́ kú, ọ̀fẹ́ nífẹ̀ẹ́ kú, ọ̀fẹ́ nífẹ̀ẹ́ kú, kò sọ́mọ náà tí ó ṣoṣo. Lékeleke náà wọ́n ẹ̀dá ìjọ ń bọ̀ o. Lékeleke náà wọ́n ẹ̀dá o. Ìjọ ń bọ̀ o.
Àgbékẹ́ àbí kí ló ń pè ẹ́?
Chief Adéyẹmí.
Ṣé ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó fún mi? Èmi mà ní.
So?
Ló fìbọn wá ká mọ́ ojú ọ̀nà.
Chief Adéyẹmí, ṣé bí mo ti sọ fún ẹ wípé ọjọ́ ló ń pẹ́, ìpàdé kì í jìnnà. Èmi Àgbékẹ́ sọ fún ẹ wípé ojú máa padà túra rí. Ojú ọ̀run ló padà wá túra rí yìí.
Ó mà ṣe o.
Gan bàbá tó bí ẹ lọ́mọ kò lè dán nǹkan tó dánwò yìí, kò lè dánwò sí mi.
Ṣé bí mo ti sọ fún ẹ wípé èmi Àgbékẹ́ ni mo padà pa ẹ́?
Kí wàá ní Dáúdà fẹ́ dà?
Tí Dáúdà èmi Àgbékẹ́ fẹ́ dà. Mo sọ fún ẹ wípé ẹnikẹ́ni tó bá fojú kan èmi Àgbékẹ́, ó fojú kan ikú. Chief Adéyẹmí wòkè ó wọlé lẹ́ni yìí ló ráyè mọ́.
Àgbékẹ́, ó tó mi tó dé yẹn. Ajá tó bá wọlé ẹkùn ni o, á fi ẹ̀jẹ̀ wẹ̀. Wò mí dáadáa, ìwọ ti wọlé ẹkùn kó tó kú òǹbì, màá make sure pé ò fẹ̀jẹ̀ wẹ̀. Bàbá, mo ṣe gbà pé ayé pé méjì.
Ayé pé gbà.
Ah, bàbá, tí n bá ní purọ́, ẹ̀yin gan ló yẹ kó máa pè ní ògiri àlàpà. Iná ń jó ògiri òòṣà. Ẹ wo iṣẹ́ tẹ ṣe fún mi yẹn, ó jẹ́ bí iná, ó ràn bí òrùn. Tẹ́ bá wá gbàgbé, ẹ sọ pé lẹ́yìn oṣù kan tí oṣoolẹ̀ yẹn bá ti wọnú ilé mi wá, kí n padà wá rí yín. Oṣù kan ti pé o, òun ló gbé mi débí. Wọ́n ní sàbí ológun ṣe ní òòṣà kó bá lè jẹ́ bó ṣe yẹ kó jẹ́. Oṣù kan ti pé, bàbá.
Ó kárí ọmọdé yìí, ó gbúdọ̀ jẹ́ bí náà, ó sì gbọ́dọ̀ ràn bí òòrùn.
Ó ràn, bàbá.
Ilé ibi iṣẹ́ tí mo jogún lọ́wọ́ bàbá ńlá kú bàbá mi ni, kò sì ní hun mí nítorí kò fún àwọn bàbá ńlá kú bàbá mi. Ọmọdé òun kéwe, ṣùgbọ́n kíní kan wá ń bẹ
Kí ni ẹ, bàbá?
tó yẹ kí n ti sọ fún ọ. Bí ò bá tí ì pín oṣù kan tí kinní ń dénú ilé rẹ, ìyẹn oṣùlẹ̀ tí mo ṣe fún ọ, ń láǹfààní àti sọ fún ọ. Ṣùgbọ́n ìgbà tí ó wá ti dé, tó ti pósù kan báyìí, wọ́n sọ fún ọ báyìí.
Kí ni ẹ, bàbá? Ẹ dẹ́rù bà mí.
Kò sẹ́rù ń bẹ́ẹ̀. N tó wà ń bẹ̀ ni pé dákun ọmọdé yìí, má sùn máa sọ funfun kankan. Lẹ́yìn tí a ti fi ṣe ìpèsè àti tá a fi ṣe jíjẹ, tá a fi ṣe mímu, tá a ti gbélé ọ lọ́wọ́ òun nìkan, ṣùgbọ́n má sùn máa sọ funfun kan. Àbúrò mi ò yọ bí.
Aṣọ funfun.
Bẹ́ẹ̀ni.
But ẹ jọ̀ọ́, ẹ má bínú o, bàbá. Ẹ ṣe ti sọ fún mi kí n tó dáwọ́ lé kinní.
Ọmọdé ń ṣe òun kéde. N ò lè sọ fún ọ. Mo sọ fún ọ látẹ̀yìnwá pé bí ò bá tí èpòsù kan, n lè sọ fún ọ.
Ẹ kò yé mi, bàbá. Tí n bá gbọ́ yín dáadáa, ẹ sọ pé kí n má sùn mọ́ aṣọ funfun kankan yàtọ̀ sí èyí tẹ́ ti fi ṣiṣẹ́ fún mi àtàwọn tẹ́ ti fi pèlò.
Ó kárí, ó kárí.
Ẹ but kí n má sùn mọ́, tí èèyàn bá wá mi wá àbí mo lọ sóde, mo lè rẹ́ni tó wọṣọ funfun. Mo ti rí onítọ̀hún nìyẹn, mo ti ráṣọ funfun.
Tí mò ń sọ fún ọ ni pé má gbìyànjú àti sọ pé o fẹ́ wọ aṣọ funfun kankan. Téèyàn bá wọ́ ọ wá, bóyá jọ dá nǹkan kan papọ̀, o lè máa fojú kan, ṣùgbọ́n má sùn mọ́ dèbèlè tàṣe pé ó tiẹ̀ sọ pé o fẹ́ gbé wọ̀, torí aṣọ funfun ní ń bòkú wọ sàréè. Àbọ̀rọ̀ mi ò yọ báyìí.
Tí wàá yé mi báyìí, bàbá. Kí n má wọṣọ funfun.
Wọ́ o péré.
Mo lè fojú rí.
O lè fojú rí.
Kí n má wọ̀ ni. Ìkìlọ̀ ni. Ìgbà tẹ́tí ní kí n má wọṣọ funfun, kó dẹ̀ má kàn mí lára.
Kó má kàn lára péré.
Mo lè fojú rí.
Mo lè fojú rí.
Ṣé kò jìn ẹ́ lọ? Àbí mi tún ṣì wà?
Kò jù ú lọ.
Kò sí mi mọ́.
Èmi ò sí, ṣùgbọ́n tọ̀ wọ́n bá lè gbìyànjú rẹ̀ àti wọ̀ ọ́ àbó dámọ̀ràn rẹ̀, gbogbo ohun tó rò pé o fi ṣe ohun agbára pátá, gbogbo yóò bàjẹ́ mọ́ ọ láì, yóò sì domi. Àbọ̀rọ̀ mi ò yọ báyìí. Mọ́kọ́ tí ọ̀gbìn sí o. Mọ́kọ́ tí ọ̀gbìn sí.
Ó yé mi, bàbá.
Ó bá rí bẹ́ẹ̀, ó bá kọ wájú sí ọkọ̀ tẹ́ o. Ó bá kọ̀yìn sí ọkọ̀ jàn ló ń tẹ̀ bá kù ọ̀nà kan kó tẹ́rù ara rẹ̀ pa. Àbọ̀rọ̀ mi yí ọ.
Ó yé mi, ó yé mi.
Ọ̀kàrí, ọ̀kàrí. Ẹ̀rín mo ti ẹ̀ pèsè àṣejẹ kan fún ọ.
Bẹ́ẹ̀ ni tìyẹn rí. Ẹ jẹ́ n kó mi ẹ gbé jáde.
Ẹ Àdìgún.
Wo, ẹ má yìnbọn yẹn, má yìnbọn yẹn, please.
Ọ̀fẹ́ nífẹ̀ẹ́ kú, ọ̀fẹ́ nífẹ̀ẹ́ kú, ọ̀fẹ́ nífẹ̀ẹ́ kú, kò sọ́mọ náà tí ó ṣe ṣe.
Ọmọ mi yóò dá fún ọ. Ó ṣe okú tọ́jú mi o. Ọmọ tọ́jú rẹ̀. Ọ̀ kúkú mẹyẹ tó sun mí. Ó sì ń tọ́jú mi bíi pé mi mo bí ọ. Gbogbo ibi tó o bá dé, ọmọ bá láàánú pàdé mi o. Ọwọ́ ayé ò ní tẹ̀ ọ́. Ọwọ́ ọ̀kà ò ní tẹ̀ ọ́. Ọmọ alágídí èèwọ̀ lọ ẹ̀mí ìyá. Gbogbo ibi tó o bá dé, ọmọ bá láàánú pàdé mi. Òkú ìtọ́jú mi o. Ọmọ tọ́jú rẹ ju bó ṣe tọ́jú mi lọ. Àgbékẹ́, àìsàn rẹ̀ èrò ayọ̀, èrò relé ẹ̀ bọ́dọ̀là. Agbe mi ṣetán, agbe mi rèlú ìdárò. Àlùkò mi ṣetán rèlú kósùn. Odídẹrẹ́ mi ṣetán rèlú kẹfún. Èmi Àṣàbí Òjé, ará rẹ̀ sọmọ bá dún ẹlẹ́kọ̀ọ́rọ́. Bàbá rẹ̀ bí àdógún ọdún o. Àràjò àdógún oṣù. Àṣàbí ṣetán ń lọ òun ò dágbà kankan. Ah.
Màmá, gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí, ẹ ń dẹ́rù bà mí. Àbí gbogbo eléyìí tẹ́ ẹ̀ sọ yìí kò yé mi mọ́.
Kíkẹ́, Yíyí o.
Màmá.
Kò ní pẹ́ tí ó fi yé o.
Ẹ ń dẹ́rù bà mí. Ẹ ń kó mi láyà sókè, màmá.
Oyún sí, oyún lọ, ó dàgbà ìgbé.
Ẹni tí mo gbójú lé. Màmá.
Adéwálé, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣó fẹ́ bà ayé mi jẹ́? Ẹ́ ṣó fẹ́ bà mí láyé jẹ́ ni? Àbí ìwọ ò mọ̀ wípé gbogbo àwọn ogún àrékérekè tí wọ́n ń dá yẹn, ò mọ̀ wípé ó fẹ́ fi bà tèmi jẹ́ ni? Ẹ́. No, hold on. Èmi kò wá láti wá fún ẹ ní warning. Wípé from this moment onward.
Oh, wait, wait.
Hold on. Like from now onward. Adéwálé, hold on. Má jẹ́ kí path èmi àti ever cross mọ́ because I am so done. Like done with you.
Both of us know each other. Àwọn méjèèjì nífẹ̀ẹ́ ara wa. You can't expect that irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn á lè fẹ́ kù. We are lovers. I love you, Àgbékẹ́. I know you love me. Irú nǹkan báyìí is just normal. I'm okay. Let me accept my fault. Mo ti ṣe mistake. I am very sorry. I am really no go. I'm very, very sorry.
Like seriously. I am sorry, o lè solve issue yìí o because o fẹ́ bà ayé mi jẹ́ pátápátá ni. Èmi ò dé ready wípé kí ayé mi kó bàjẹ́. Now I am telling you officially that I am no longer interested in you.
That cannot be. You can't do this to me. Hold on, hold on now. Hold on. Wait. You can't do this to me now. Hold on. Hold on now. Come. Why are you doing this now? Ah!
Kí ló ń ṣe ẹbọ sílẹ̀?
Wo bí owó tó gbà ṣé ètò wa la wá fún.
Ẹjọ́ tó lọ lọ́rùn ṣé gbogbo bí mo ṣe fún látijọ́ iná lè ẹjọ́ tó lọ.
Bẹ́ẹ̀ni sáà, kí ló ṣe?
Ẹ bóyá kàkà ṣe.
Eléyìí máa láyà gan. Níwájú tèmi ló ti sọ wípé òkè ọmọ bóyá èmi gan ló ń ṣiṣẹ́ fún. Kò lè wọ́n mi kí n pa ẹ o. Ó kàn jẹ́.
Bẹ́ẹ̀ni sáà, kí ló ṣe?
Ẹni tó bá ti fojú kan èmi Àgbékẹ́, ó di dandan kó gba ọ̀run lọ.
No, let me call you back, please. Let me call you back. Good afternoon.
Afternoon. Are you Mr. Komolafe Adewale?
Yes, I'm Komolafe Adewale.
From Idiaba Police Station.
Idi what?
Idiaba Police Station.
Idiaba Police Station.
Yes.
What can I do for you?
Oh, no, hey, relax. A kàn fẹ́ invite yín sí station wa láti béèrè ọ̀rọ̀ kan tàbí méjì lẹ́nu yín ní station wa ni.
Ah, ẹ wo, ẹ má jẹ́ ká ṣe mistake. There is another Mr. Adewale, this second flat here. Mr. Adewale kan wà ní.
Young man, please, respect yourself.
Kí ló ṣẹlẹ̀? I was actually going out.
Respect yourself.
This way.
Okay. I can sha pick something inside the house. Ẹ jẹ́ kí n mú nǹkan kan.
Mr. Man, cooperate and behave yourself.
Ṣó le tó báyìí ni? Kò yẹ kó le tó báyìí náà. What have I done sef? Okay, ẹ jẹ́ kí n sọ fún àwọn èèyàn nínú ilé wípé wọ́n ti mú mi lọ. Kí n sọ fún
wọn. Mr. Adewale, respect yourself.
Ẹ jẹ́ kí n sọ fún wọn nílé pé wọ́n ti gbé mi lọ. Ẹ jẹ́ kí n sọ fún wọn pé wọ́n ti gbé mi lọ náà. Brothers, brothers, brothers. Ẹ jẹ́ kí n sọ fún wọn náà.
Ológìní ti gàjà, ojú tó lé ojú tó tó, wọ́n lè kò ṣe é mú, wọ́n mú tàǹbẹ̀kú, kò ṣe é gbéná o. Ikú ń dáadáa, ó yà ó.
Hello, Officer Tade. See, mo receive one intelligent information right now, and I want you to move immediately you drop this call. Wọ́n sọ pé Àgbékẹ́, that notorious armed robber, wọ́n ló wà nù ọjà ní ìsinsìn. Ọjà rárọ̀ mi. So I want you to move with your team at once and make sure this time around pé kò escape. Move, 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 move.
Ojú tọ́lẹ̀ ó tọkọ ìjàmbá o. Ìjàmbá yé kò ṣe kò ṣe wọ́n lè lé wọn ò bá. Ọ̀fẹ́ nífẹ̀ẹ́ kú, ọ̀fẹ́ nífẹ̀ẹ́ kú, ọ̀fẹ́ nífẹ̀ẹ́ kú, kò sọ́mọ náà tí ó ṣe ṣe.
Lékeleke náà ẹ̀gá ìjọ ń bọ̀ o. Lékeleke náà ẹ̀gá o. Ìjọ ń bọ̀ o. Ó dá jìnnìjìnnì bọ̀lẹ̀. Ó dá jìnnìjìnnì bọ̀lẹ̀. Àgbéká ìjáyà o. Ló dá fẹ́fẹ́, ló dá fẹ́fẹ́. Wọ́n yàbò, wọ́n yàbò. Ológìní ti gàjà, ojú tó lé ojú tó tó, wọ́n lè kò ṣe é mú, wọ́n mú tàǹbẹ̀kú, kò ṣe é gbéná o. Ikú ń dẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀ ó yà ó.
Babe, I dey hear you.
I no just understand o.
Kí ni òye ẹ bẹ̀?
Ṣé Àgbékẹ́ dey whine me? I no understand. He just talk that talk shakala. He no see am as big deal. Eh, mo fẹ́ ká má ṣiṣẹ́ yìí mọ́. Ṣó whine mi ni?
Gbọ́. You see all that one wey dey talk, èmi sì wò wípé ó ń whine wa ni. Ó sì máa padà wá sọ fún wa pé babes, mo whine yín ni. Ó ń ṣeré ni. Ká má ṣiṣẹ́ kí ni. Kò possible.
I trust them. Ẹ̀yin babes, gbogbo conversations yín pátápátá ní mò ń gbọ́ o. As for me, Àgbékẹ́, I'm quitting this job. Ó ti sú mi. Mo ní kẹ́ jẹ́ ká fiṣẹ́ yìí sílẹ̀. Ẹni rárá, ẹ fiṣẹ́ sílẹ̀. Of course, mo ti fún yín ní owó kẹ́ lọ establish ara yín. But ẹ bá wá insist pé okay, iṣẹ́ yìí ó wù yín, ẹ fẹ́ fi lọ́mọ lọ́wọ́. Èmi Àgbékẹ́ o, mi ì ready láti fi iṣẹ́ yìí lé ọmọ kankan lọ́wọ́. So mi ṣe mọ́, ó ti sú mi.
So, ìsìnyí ló ṣe rò pé nǹkan tá à ń ṣe ò normal. Ìsìnyí ló ṣe sọ pé ká má ṣiṣẹ́ yìí mọ́. Only you no fit say you no go do again. We dey do am together. You no fit stand alone. You no fit. Oga, we go continue to do this job. We go dey continue till a máa fi lé ọmọ lọ́wọ́ ni.
Leave that matter jọ, kò possible. A lè fi iṣẹ́ yìí sílẹ̀.
Iṣẹ́ yìí ó ti sú èmi. Ẹ bá fẹ́ continue on your own lẹ́wà. Ẹ ṣe nǹkan tó bá wù yín. Èmi Àgbékẹ́ o, I am leaving and leaving for good.
Story ni gbogbo yẹn jọ. Ah, kò lè possible.
Kò lè work.
Ẹ fi yẹn lẹ̀. Ní kí ni?
Owó tó wà lọ́wọ́ yín, tó bá wù yín kẹ́ lọ establish ara yín, tó bá wù yín kẹ́ má establish ara yín, on your own lẹ́wà.
You dey go nowhere. You no dey quit. You hear me so?
Hello, Adéwálé. Báwo ni? Adéwálé, o ò ní láti tàn mí wá sí station. Èmi mọ̀ páwọn ọlọ́pàá ti mọ̀ ẹ́. Kó dé máa wo fúnra mi, mo ti decide láti wá. Ṣó yé ẹ? Okay. No problem, kò sí wàhálà. All right. Alábàárìn mi, àṣé tá a bá sáré títí, èèyàn á máa débi tó ń lọ. Tá a bá tún rìn gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, èèyàn á máa délé. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ó ń fa ọ̀nà fún ní òjé. Báwo ni bá ṣe wù mí ká A jọ máa gbé títí láéláé.
Àmọ́ kí tún ni? Ó ń sọ lówe lówe ni, kò yé mi.
Mo fẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé ajá mi tó ń gbó, ó ní nǹkan tó rí. Òkúta tí wọ́n sọ sórùlé mi ló jẹ́ kí wọ́n máa gbúròó àrọ́wọ́ mi.
Bí n bá gbọ́ yé dáadáa, olájà rẹ tó ń gbó, ó ní nítorí. Ọ̀rọ̀ wọn ò yé mi.
Nígbà tí mo ti sọ wípé ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ó ń fa ọ̀nà fún ní òjì. Mo tún sọ wípé ó báwo ni bá ṣe wù mí ká jọ máa gbé títí láéláé.
Ó ti yé mi, ọ̀rọ̀ rẹ ti yé mi. Kò sí ṣòro. Ewúrẹ́ tèmi òkúkú lòun ò bá àgùntàn rẹ ṣe, àgùntàn tiẹ̀ ló níyà àwọn òbí dúdú. Kò ṣòro, a jẹ́ pé oyin mi ṣe tán, ó relé afárá nù.
You are under arrest. My advice is kó má ṣe anything stupid.
Your hands up.
Ọ̀dọ̀ yín náà ni mò ń bọ̀ tẹ́lẹ̀, kò ń ṣe pẹ́ tó mi mú rárá.
Now move.
Bí o bá nídìí obìnrin kì í jẹ́ kú mọ́lú. Bí o bá nídìí obìnrin kì í jẹ́ kú mọ́lú. Kúmọ́lú tóbìnrin wá padà wá jẹ́. Ayé ilé kẹ́ mọ̀ pé ó nídìí ní ọ́.
Ayé dá mi lóró, wọ́n kọjú mi sóró alẹ́, wọ́n pa bàbá tó bí mi lọ́mọ, ọ̀rẹ́ tímọ́tímọ́ bàbá mi tí wọ́n jọ dá bísínẹ́sì papọ̀, òun ló ṣekú pa bàbá tó bí mi lọ́mọ nítorí owó. Nígbà tí wọ́n wá rí wípé àṣírí ti tú, lọ́sọ̀kan orúkọ ní àwọn agbénipa tí wọ́n dé. Nígbà táwa bọ́ lọ́wọ́ wọn tán, mọ́tò tá a tún wá dá dúró, ta ní ká fi escape, ibi tá a rò la bá ara wa.
Bí o bá nídìí obìnrin kì í jẹ́ kú mọ́lú. Bí o bá nídìí obìnrin kì í jẹ́ kú mọ́lú. Kúmọ́lú tóbìnrin wá padà wá jẹ́. Ayé ilé kẹ́ mọ̀ pé ó nídìí ní ọ́. Kẹ́ mọ̀ pé ó nítumọ̀ mà ní ọ́. Ibi ọ̀rọ̀ gbé wọ́n wá lẹ̀ rí ọ́. Ibi ọ̀rọ̀ gbé wọ́n wá lẹ̀ rí ọ́. Bí o bá nídìí obìnrin kì í jẹ́ kú mọ́lú. Bí o bá nídìí obìnrin kì í jẹ́ kú mọ́lú. Kúmọ́lú tóbìnrin wá padà wá jẹ́. Ayé ilé kẹ́ mọ̀ pé ó nídìí ní ọ́. Kẹ́ mọ̀ pé ó nítumọ̀ mà ní ọ́. Ibi ọ̀rọ̀ gbé wọ́n wá lẹ̀ rí ọ́. Ibi ọ̀rọ̀ gbé wọ́n wá lẹ̀ rí ọ́.
Ẹ bínú. Last time tẹ́ bá mi gbé ọjà wá, ẹyin jí ọkùnrin ni mo béèrè, tóbìnrin lẹ gbé wá fún mi. Ìgbà tí mo dọ́dọ̀ bàbá ni mo tó mọ̀ pé tóbìnrin lẹ gbé wá. Ṣé ìmọye tí mo ti lose ni?
Madam, mistakes normal now, but in other ways, ṣé mo yí bàtà tí ṣapá ṣá every other thing kò ṣe é dámọ̀ mọ́, wọ́n á ti mingle together. Ẹ má bínú, ẹ mọ̀ pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí náà.
But ẹ mọ̀ pé mo lose owó gan.
Ẹ má bínú. Torí ẹ mo ṣe wá gbé yín wá pé gan ni àfijì kẹ wá wo nǹkan tẹ́ fẹ́ gangan.
That is why. Ẹ ó tẹ́ mi lọ́rùn.
Ẹ wò wọ́n bẹ́ẹ̀ yẹn náà, ó wà lẹ́yìn yín, ó wà wájú, ó wà lọ́tún, ó wà lósì.
Now, màá dúró, màá dẹ̀ gba nǹkan mi dání.
Ó wà òkè.
Èyí tí mo fẹ́ lélẹ̀. Yeah.
Hey boys, ẹ bá mi nílé, madam.
Àlàyé kí ló ṣẹlẹ̀ ló ṣe tán ni?
Ọ̀gbẹ́ni, ṣé kí ni tán? Eléyìí máa lọ sí nǹkan oṣù wọn ni.
Ṣé nǹkan oṣù báwo? Tí o bá sì ti ṣe, tí o bá yìí lọ, ó yìí ń lọ náà ni.
Ó sì ń lọ, ó sì ń bọ̀.
Ó yìí ń lọ náà ni.
Bó ṣe máa jẹ́ ní àwọn jẹun síwèrè síwèrè.
Ìwọ́dà arábọ́nu mọ̀bọ̀ mọ̀bọ̀ wá ní àyè mọ̀bọ̀ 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 mọ̀bọ̀. Bíbí mi mo ní ọmọ bọ̀ mọ̀bọ̀. Súnmọ́ mi, súnmọ́ mi. Kí ni sí ọ?
Mama, gbọmọgbọmọ, gbọmọgbọmọ.
Gbọmọgbọmọ. Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Fọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀.
Bí o bá nídìí obìnrin kì í jẹ́ kú mọ́lú. Bí o bá nídìí obìnrin kì í jẹ́ kú mọ́lú. Kúmọ́lú tóbìnrin wá padà wá jẹ́.
Màmá, gbogbo nǹkan tójú mi rí pátápátá ni mo ti ṣàlàyé fún yín. Mi ì ní bàbá, mi ì níyàá, mi ì lábúrò kankan, mi ì lẹ́bí kankan mọ́ bẹ́ẹ̀ ṣe ń wò mí.
Kí ni kókó ń tọ́ wá fẹ́ kí n ṣe fún ọ gan-an ní pàtó báyìí?
Màmá, ìrànlọ́wọ́ yín ni mo nílò. Ọ̀nàkọnà tẹ́ bá lè gbà láti ràn mí lọ́wọ́. Torí mo fẹ́ gbẹ̀san.
Ó fẹ́ gbẹ̀san. Fọkàn ara rẹ balẹ̀, ó gbẹ̀san. Torí bó bá gbẹ̀san lára wọn, àwọn gan ò ní mọ̀ pé táwọn ṣe ọ̀dà, wọn ò ṣe gbé. Àṣegbé kan ò sì sí níbì kankan, àṣepamọ́ ló wà. Fọkàn balẹ̀. Sọ̀rọ̀dọ̀ mi tó dé yìí, gbà pé gbogbo ọ̀rọ̀ rẹ ti níyànjú.
Àgbékẹ́ àbẹ́mi ló kó ọkọ rẹ náà. Àgbékẹ́, gbàpọ̀rọ̀ rẹ ti níyànjú. Ọ̀ká rẹ̀ ìyá ọkọ mi sọ́wọ́ lè jẹun báyìí.
Nínú àjà ilẹ̀, ṣé rí gbogbo àwọn tí mò ń pa pátápátá, ọ̀daràn pọ́nbélé ní gbogbo wọn. Ẹ wá sọ fún mi, ṣé mo jẹ̀bi?
Àgbékẹ́ àbí kí ni wọ́n pè é? It's quite unfortunate anyway. And let me say we are sorry for your losses. Having said that, despite gbogbo nǹkan tó sọ lẹ́yìn, kò yẹ kó o ṣe ìdájọ́ owó ẹ̀ fún wọn. Ó ṣe fìjọba lẹ̀ kó wo nǹkan tí ìjọba máa dá lára, bóyá wọ́n á lè gba gbogbo ẹ̀tọ́ ẹ̀ fún ẹ. I'm sorry. First thing tomorrow morning, o gbọ́dọ̀ fojú balẹ̀ ẹjọ́. And this is my advice. Tó bá mọ lọ́ọ̀yà tó gbowó tó lè employ service ẹ̀, better do so. A lè dé court kan dẹ̀ láre. And tó bá dẹ̀ lọ the other way round, well, I wish you best of luck. Tade.
Sir.
Do the needful.
Ó dá jìnnìjìnnì.
Yes, sir.
Ó dá jìnnìjìnnì bóyá. Àgbéká ìjáyà o. Tó dá fẹ́fẹ́, tó dá fẹ́fẹ́. Wọ́n yàbò, wọ́n yàbò.